Ó ṣeun o, bàbá. Ó ṣé o, Jésù. Ó ṣeun o, bàbá mímọ́. Ó ṣeun o, Jésù. Kí ni màá fi san oore rẹ o? Bí ó ti pọ̀ tó láyé mi, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ o. Ó ṣé o, bàbá mímọ́. Ó ṣeun o, bàbá àgbà o. Ó ṣé o, Jésù. Ó ṣeun o, atóbi jùlọ. Ó ṣé o, ẹlẹ́rù nìyìn. Ó ṣeun o, alátìlẹ́yìn òtítọ́. Ó ṣeun o, olùtọ́ni òdodo. Kí ni màá fi san oore rẹ? Bí ó ti pọ̀ tó láyé mi o, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣé o, bàbá. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n kò mọ̀ tó láti fi yìn ọ́. Bí mo ní ẹgbẹ̀rún ahọ́n, bàbá o, kò mọ̀ tó láti fi yìn ọ́. Fóore lílọ bíbọ̀ rẹ láyé mi. Bàbá òní ó ṣé gidi gan. Fóore ìwọlé ìjáde mi. Mo ní ó ṣé lọ́pọ̀lọpọ̀ o. Fóore sísun, fóore jíjí. Ó ṣeun o, ayérayé, fún ààbò rẹ tó dájú lórí ayé mi o. Ó ṣeun o, ọba àwọn ọba o. Ìgbà gbogbo lèmi yóò mọ yìn ọ́. Mo mọ rírì rẹ láyé mi o. Ó mọ ṣeun o, bàbá. Mo dúpẹ́ o, Jésù. Èmi mọ rírì rẹ láyé mi o. Ni mo ṣe yìn ọ́ lógo. Ẹgbẹ̀rún ahọ́n kò mọ̀ tó fún ìyìn rẹ o. Fún gbogbo oore tó ń ṣe láyé mi lójoojúmọ́. Ó ṣeun o, bàbá. Ó ṣé o, Jésù. Ó ṣeun o, bàbá. Ó ṣé o, Jésù. Kí ni màá fi san oore rẹ? Bí ó ti pọ̀ tó láyé mi, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣé o, bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ nìyìn yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́run ayọ̀, arúgbó ọjọ́. Ìwọ lọ́pẹ́ yẹ. Bí mo ṣe mọpẹ́ ìyìn ògo wá fún ọ, bàbá. Ìwọ nìyìn yẹ o, àtóbi jù bàbá rere. Ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́run ayọ̀, ó ṣé, Ọlọ́run àrà ire o. Ìwọ lọ́pẹ́ yẹ, mo gbé ọ ga. Ìwọ nìyìn yẹ o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́run ayọ̀. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mi fi ń ṣílẹ̀kùn. Bàbá, ìwọ lórin tí mo ń kọ.
Iná ayé ò jẹ́ kó jó mi o. Kí ni mo ní tí mo lè mú wá o? Ó, mo wólẹ̀, mo yìn ọ́ bàbá rere, Ọlọ́run mi, bàbá alára ire, Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mi fi ń ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi o. Kí ni mo ní tí mo lè mú wá fún ọ? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá, Ọlọ́run mi. Alátìlẹ́yìn mi o, bàbá o ṣé, bàbá rere alára ire ológo jùlọ. Alátìlẹ́yìn mi o, bàbá mo dúpẹ́. Oníṣẹ́ ìyanu ọba àwọn ọba. Alátìlẹ́yìn mi o, bàbá o ṣé. Ìwọ ló kó mi yọ, ìwọ ló gbà mí là o, ìwọ ló ṣe mí lógo, ìwọ ló bùkún mi o, tí kò jẹ́ kọ́tá kó yọ̀ mí. Ó ṣé bàbá o, alátìlẹ́yìn mi o, bàbá o ṣé. Alátìlẹ́yìn mi o, bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló gbà mí là o, ìwọ ló gbórí mi sókè tí kò jẹ́ kọ́tá kó yọ̀ mí o. Hallelujah. Alátìlẹ́yìn mi o, bàbá o ṣé. Alátìlẹ́yìn mi o, bàbá mo yìn ọ́ lógo. Alátìlẹ́yìn mi o, mo mọpẹ́ wá fún ọ o. Alátìlẹ́yìn mi o, mo kan sára sí ọ. Ìwọ ló gbà mí là o, ìwọ ló kó mi yọ o, ìwọ ló tì mí lẹ́yìn, ìwọ ló gbórí mi sókè tí kò jẹ́ kọ́tá kó yẹ̀ mí. Ó ṣé bàbá rere o. Èmi, èmi, èmi yìn ọ́ ayérayé bàbá ọgbà òye. Ní tèmi o, mo mọ rírì rẹ ni mo ṣe ń kọrin ọpẹ́ ìyìn ògo forúkọ rẹ bàbá. Ìwọ tó mọ rírì oore Olúwa, ẹ jẹ́ ìyanu yìn bàbá yẹn lógo nítorí ní tèmi o, èmi, èmi, èmi yìn ọ́ o bàbá rere. Oore rẹ láyé mi ti pọ̀ lápọ̀jù o. Èmi, èmi, èmi yìn ọ́ o bàbá rere. Tóore Ọlọ́run láyé rẹ bá pọ̀ lápọ̀jù o, yìn bàbá yẹn lógo, gbóhùn sókè sọ wípé èmi, èmi, èmi yìn ọ́ o Ọlọ́run àrà ire. Ọba tó ń ṣohun rere ayọ̀ nínú ayé mi lójoojúmọ́ ni mo mọ rírì rẹ ni mo ṣe sọ wípé o, èmi, èmi yìn ọ́ o Ọlọ́run àrà ire. Bàbá àgbà, oore rẹ pọ̀ bàbá o, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o, kò lóǹkà rárá o. Èmi, èmi, èmi fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Hallelujah. Èmi, èmi, èmi yóò máa yìn ọ́ nígbà gbogbo. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run àwímáyẹ̀hún o. Mo ní èmi, èmi yóò máa gbé ọ ga ò títí láéláé. Ìwọ tó ń jẹ́ èmi ni nínú èmi ni nínú ayé mi tó ń fayé mi ṣe ìyanu rere lójoojúmọ́. Mo tẹnu mọ́ wípé o, nígbà gbogbo lọ́jọ́ gbogbo nírìn àjò ayé mi, èmi, èmi yóò mọ̀júbà rẹ sá ní nígbà gbogbo. Nítorí Oore rẹ pọ̀ bàbá nínú ayé mi o. Oore rẹ pọ̀ ọmọ nínú ayé mi o. Oore rẹ pọ̀ ẹ̀mí mímọ́ nínú ayé mi o. Oore rẹ kò lóǹkà o. Mẹ́ta nínú ọ̀kan o. Èmi, èmi, èmi yìn ọ́ o bàbá mímọ́. Mo gbé ọ ga o, mo ní ògo, ìyìn, ọlá, ọpẹ́ ní forúkọ rẹ o. Mo júbà rẹ o, bàbá rere o, mo ní ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ, atóbi jùlọ. Fún agbára rẹ, ìjọba rẹ o, tó tún ti sọ̀kalẹ̀ ní ọ̀tun lónìí láti gba ìyìn ògo pátápátá o. Ó ṣé bàbá o, mo yìn ọ́, mo gbé ọ ga o, bàbá mímọ́. Fún iná ẹ̀mí mímọ́ rẹ tí wọ́n tún ti sọ̀kalẹ̀, tí gbogbo agbára rẹ láti darapọ̀ mọ́ wa súre àti láti bùkún wa nínú ìyìn àtọpẹ́ wa tòní. Mo gbé ọ ga o, ògo, ìyìn, ọlá, ọpẹ́ ní forúkọ rẹ bàbá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Gbogbo ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ. Wípé o mú mi sùn, o sì mú mi jí ní àtàáfíà. Wípé nínú àwọn tó tún ní àǹfààní àti lè yìn ọ́ nínú àní ìyìn ẹ̀kan láàárín oṣù yẹn, 15 oṣù, o tún fún mi lóore ọ̀fẹ́ láti lè láyọ̀ níwájú rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ ẹ̀mí mímọ́. Atóbi jù bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ tó ń jẹ́ èmi àdé ìmọ̀ bẹ̀rẹ̀ bá ògo ní gbogbo ọ̀rọ̀ mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀rọ̀ mo sọ pé ògo ni forúkọ, ní gbogbo ọ̀rọ̀ mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀rọ̀ mo sọ pé ògo ni forúkọ rẹ. Wípé o bó mi sùn, o tún mú mi jí ní àtàlàáfíà. Ìwọ pa mí mọ́ lójú oorun mi, ìwọ sojú rẹ kọ́ mọ̀lẹ́ sí mi, ìwọ jẹ́rìí agbára àti ìwà láàyè láàyè mi ní gbogbo ọ̀nà. Ìyẹn nìkan kọ́, àní ní orúkọ Jésù Kristi, àní ó tún ṣe mí ní ọ̀kan nínú àwọn tí ó tún ní oore ọ̀fẹ́ àti ayọ̀ ńlá, àní láti lè wà lára àwọn tó tún yìn ọ́, tó tún gborúkọ rẹ̀ ga, tó tún fọpá àtògo forúkọ rẹ̀ nínú ìyìn ẹ̀kan láàárín oṣù yẹn, 15 oṣù. Ọmọ ṣé bàbá, ọmọ ẹ̀mí mímọ́, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ, fún títóbi àtagbára rẹ, fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, fún iṣẹ́ ìgbàlà tí a ṣe pẹ̀lú ayé mi ní gbogbo ọ̀nà lójoojúmọ́ gbogbo. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lè bí ọmọ yìn ọ́ Olúwa fún ọ̀tun agbára àti nẹ́ẹ̀mọ́ rẹ tí wọ́n ń sọ̀kalẹ̀ lóòrèdóòrè láti mọ rìn pẹ̀lú agbára rẹ, láti mọ jẹ́rìí wà láàyè rẹ, láti mọ fi tóbi rẹ hàn, láti mọ mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wa àkọ́mọkún fún ògo tuntun, ìgbéga tuntun, àṣeyọrí tuntun, bẹ́ẹ̀ ni àbẹ̀wò tuntun látọ̀dọ̀ látòrí tẹ̀mí ọmọ ṣe bàbá ẹ̀mí mọ́. Nítorí pé ní ọ̀tun wọ́n tún sọ agbára kalẹ̀ àyè láti gba gbogbo ìjọba gbogbo pátá nínú ìyìn ọjọ́ tòní, láì nínú ọpẹ́ ti tòní. Nítorí pé ìwọ yóò sì súre, ó sì bùkún ẹnì kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan ó sì tún dẹni dáláre ní ọ̀tun jà tiwa lọ. Ìjẹ́ pé nínú ògo tuntun ẹnì kọ̀ọ̀kan tó ń wọ ọ̀nù rẹ̀ lọ, àì nípa agbára àti àánú àti ọ̀fẹ́ pẹ̀lú májẹ̀mú tuntun àti ológo jùlọ. Ó ṣe bàbá mi mọ́, ìyìn ògo ọpẹ́ ní forúkọ ẹ títí ayé àìlè mẹ́mọ̀ tí mo gbórúkọ rẹ̀, nítorí pé àánú rẹ̀ pọ̀ jọjọ, oore rẹ̀ sì pọ̀ jọjọ, àti tó ṣe ìfẹ́ àti ọlọ́wà dúró títí láéláé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Kọ́ríńtì kejì, orí 2, ẹsẹ̀ 14 àti 15 rẹ̀. Kọ́ríńtì ẹlẹ́ẹ̀kejì, ẹsẹ̀ 2, orí 2, ẹsẹ̀ 14 àti 15 rẹ̀. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tí ń yọ̀ ayọ̀ ìṣẹ́gun lórí wa nígbà gbogbo nínú Kristi, tí ó sì fi òórùn ìmọ̀ rẹ̀ hàn nípa wa níbi gbogbo. Nítorí òórùn dídùn Kristi ni àwa jẹ́ fún Ọlọ́run, nínú àwọn tí a gbàlà àti nínú àwọn tí ó ṣègbé. Orí ọ̀rọ̀ wa fún ìyìn ẹ̀kan láàárín oṣù, ìyẹn 15 oṣù títọ̀tẹ̀ yìí. Ọpẹ́ ìyìn mi rèé, Ọlọ́run, pé mo jẹ́ òórùn dídùn Kristi fún ọ níbi gbogbo níwájú ènìyàn gbogbo. Ọpẹ́ ìyìn mi rèé, Ọlọ́run, pé mo jẹ́ òórùn dídùn Kristi fún ọ nígbàgbọ́ níbi gbogbo àti níwájú ènìyàn gbogbo. Tá a bá wo ẹsẹ̀ Bíbélì wa, ó sọ wípé kí ni?
A jẹ́ òórùn dídùn Kristi níwájú Ọlọ́run. Àwọn wo ni wọ́n jẹ́ òórùn dídùn Kristi níwájú Ọlọ́run? Ìyẹn àwọn tí wọ́n gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn. One. Àwọn tí wọ́n jẹ́ olùjẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wọn lásán, pé nígbà tí wọ́n gba Kristi Olúwa wọn tí wọ́n jẹ́wọ́ rẹ̀, wọ́n tún wá gbé nínú ìfẹ́ rẹ̀, wọ́n tún gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n tún pa á mọ́, wọ́n tún rìn nínú ìfẹ́ rẹ̀, wọ́n tún ṣàṣàrò nínú òfin láti máa ṣàrò, láti máa kíyèsí àti láti máa jólóòtọ́ nínú gbogbo. Àwọn tí wọn kò yà sọ́tún àbí yà sósì láti tọ́lọ́ mìíràn lọ lẹ́yìn Ọlọ́run nìkan ṣoṣo. Àwọn wọ̀nyí ni àwọn tí wọ́n jẹ́ òórùn dídùn Kristi fún Ọlọ́run. So fún ìdí èyí, èmi àti ẹ, nítorí pé kí ni, a gbọ́ Ọlọ́run gbọ́, a gba Kristi gbọ́, a sì jẹ́wọ́ Jésù Kristi nínú wa gbọ́, a sì ń gbé nínú ìfẹ́ rẹ̀, a sì ń rìn nínú ìfẹ́ rẹ̀ ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ là ń fi ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ wa sínú rẹ̀. A kò ní òmíràn tá a gbẹ́kẹ̀lé tá a gbójúlé. Ó túmọ̀ pé kí ni, èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan wa, òórùn Kristi la jẹ́ fún Ọlọ́run. Ìyẹn òórùn dídùn, òórùn rere. So fún ìdí èyí, a jẹ́ ọ̀kan lára àwọn tí ń mú Ọlọ́run dùn láti mọ dúpẹ́, gẹ́gẹ́ bí ó ṣe sọ fún wa nínú ẹsẹ̀ Bíbélì yẹn ní ẹsẹ̀ kẹrin wípé kí ni, ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wa nígbà gbogbo nínú Kristi. Èmi àti ẹ, ojoojúmọ́ lọ́lọ́run yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo lórí, ní ìgbà gbogbo nínú Kristi. Ìyẹn ní pé kí ni, èmi àti ẹ nípasẹ̀ Kristi a jẹ́ ní ìgbàlà. Èmi àti ẹ, ikú àti ìwàláyé Jésù, ìwàsáyé Jésù Kristi láti irun ṣe ìṣòro kò já sásán. Ìjọ mẹ́ta tó ṣe nínú òkú àti tó fi jíire níjọ́ kẹta ni kò já sásán. Gbogbo ìyà tó jẹ ìlàkọjá rẹ̀ lórí ayé rẹ̀, lórí ayé mi kò já sí asán, kò já sí òfo. Ìpinnu àti ìfẹ́ Ọlọ́run láti pé kí Jésù Kristi kó wá sáyé àti ète àti ìpinnu Jésù Kristi àì láti wá sínú ayé ni kò já sásán, kò já sófo lórí ayé rẹ̀, lórí ayé mi. So èyí jẹ́ ayọ̀ ńlá fún Ọlọ́run láti mọ̀ rí wípé kí ni, ń yọ ayọ̀ ṣẹ́gun lórí ayé rẹ̀, lórí ayé mi. So ọpẹ́ ńlá leléyìí fún wa, fún èmi àti ẹ láti mọ̀ fi yin Ọlọ́run lógo. Tí kò bá jẹ́ wípé Jésù bá ṣe àṣeyọrí ayọ̀ ní, ìbànújẹ́ ńlá ni ó bá jẹ́ fún Ọlọ́run. Nítorí pé kí ni, èmi àti ẹ àbá ti ní ìṣẹ́gun láti lè mọ yan sọ́tún, láti lè mọ yan sósì. Àbá tó wà nínú oko ẹrú àwọn amúnisìn, Sátánì, ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn, gbogbo tí ń ṣe àwọn abọ̀rìṣà, àwọn bóyá tí ń pè, àwọn àlùfáà èké, àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké, àwọn rẹ́fẹ̀nì èké, àwọn oníṣègùn, àwọn aláwo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nítorí pé Jésù ṣe àṣeyọrí ayọ̀, ọrùn gbogbo tí ń ṣiṣẹ́ ìṣòro, ìrúbọ tí ó ju ìrúbọ lọ ló fira rẹ̀ rú. Bẹ́ẹ̀ ni àní ó gbé májẹ̀mú kan dìde tó borí gbogbo májẹ̀mú, tó sì bá gbogbo májẹ̀mú gbàgbé, tí kò sì májẹ̀mú mìíràn lẹ́yìn rẹ̀. Ìrúbọ rẹ̀ ní ìrúbọ, lẹ́yìn rẹ̀ kò tún sí ìrúbọ kan mọ́. Gbogbo ìrúbọ yòókù asán, òfo tí ò ní ìtumọ̀ kankan ni, kò lè lọ síbi kankan pàápàá. Abálájọ tó jẹ́ pé kí ni, gbogbo àwọn torí tí wọ́n máa ń rúbọ wípé àwọn ń rúbọ, àwọn sì tutù, wọ́n ń pa màlúù, wọ́n ń pa ẹyẹlé, wọ́n ń pa pẹ́pẹ́yẹ, wọ́n ń pa adìẹ, wọ́n ń ṣe sàrà lóríṣiríṣi. Wo ohun tí wọ́n ń ṣe sàrà lóríṣiríṣi wọn, wọn ò gbọ́dọ̀ mọ̀mọ́ sí ní bóyá oṣooṣù ni wọ́n jẹ́jẹ́ ni o, bóyá ọdún ni wọ́n jẹ́jẹ́ ni o, wọn ò gbọ́dọ̀ mọ̀mọ́ sí tákùn yẹn bá ti tó. Gbọ́ wo ti Jésù Kristi, ẹ̀kan ṣoṣo náà ni. Ẹ̀kan yẹn kò tí ì sí ìrúbọ àti ètò àti májẹ̀mú tó lè borí rẹ̀. Abálájọ tó yẹ pé ní èmi àti ẹ ní orúkọ Jésù Kristi, à ń ké pe Ọlọ́run, Ọlọ́run sì ń ṣe kí ni, ó ń gbọ́ títí wa. So ó yẹ kó lè yin bàbá yẹn, ó yẹ kó lè gbé bàbá yẹn ga, ẹni tó ń yọ ayọ̀ ṣẹ́gun nígbà gbogbo lórí ayé rẹ̀, ẹni tó yọ ayọ̀ ṣẹ́gun nígbà gbogbo lórí gbogbo tí ń ṣe tirẹ̀, ẹni tó yọ ayọ̀ ṣẹ́gun lórí ayé tèmi gangan pàápàá. Ó yẹ kó tọ́, ó yẹ láti yin bàbá yẹn. Ayọ̀ ẹ bẹ́ẹ̀ sì pé ìṣẹ́gun tó fèmí àti ẹ lọ́fà tó yẹ pé kí ni, lábẹ́ bá ti bó ti wù kó rí, bí wọ́n sì pé gbogbo kan lè tó bí ó ṣe wà, ìmọ̀ ipò tó wà, bó ṣe wà ní ipò wípé kí ni manage yẹn, wípé bẹ́ẹ̀ ipò wípé o ò rí jẹ, o ò rí mu, ṣùgbọ́n mọ kíyèsí ìrìn àjò ayé rẹ. Àwọn tó san jù lọ wọ́n pọ̀, wọn ò lóǹkà. Àwọn kan lówó, wọn lọ́lá, wọn lọ́rọ̀, ṣùgbọ́n àlàáfíà tí o ní wọn kò ní, ìfọ̀kànbalẹ̀ tó ní wọn kò ní, ìsinmi tí wọ́n ń rí gbà o wọn kò ní, oorun tí wọ́n ń sùn tó ń harun bí ẹni pé kí ni màlúù ní dún lẹ́yìn kùlé oníkù ẹni ẹlẹ́ni tí èso lówó rẹ̀ wò.
Wọn ò rí, àwọn ò tiẹ̀ rọrùn sọ pé wọ́n tẹ̀sí pé wọ́n harun. Àlàáfíà ni wà fún ènìyàn tí èèyàn ń sùn tí èèyàn ń harun. Ẹni tí ò lálàáfíà kò lè sùn kó harun. So ó yẹ láti kí bàbá yẹn, ẹni tó yọ ayọ̀ ṣẹ́gun lórí ayé èmi àti ẹ, ìtọ́ bá jẹ́ kí ni tó jẹ́ kí èmi àti ẹ ká jẹ́ òórùn dídùn Kristi níwájú òun Ọlọ́run alààyè gangan fúnra rẹ̀. So ó yẹ láti dúpẹ́ fún ẹni tó ṣe kí ni tí ó fi òórùn ìmọ̀ rẹ̀ hàn nínú Kristi, tí ó sì fi òórùn dídùn mímọ́ rẹ̀ hàn nípa wa níbi gbogbo. Ojoojúmọ́ òórùn dídùn Kristi, ìwà láyà àtagbára rẹ̀, ó ń fi hàn nípa mi, ó ń fi hàn nípa rẹ̀ fún gbogbo ènìyàn. Lọ́nà wo? Àwọn pé ìbéèrè tí ọmọbìnrin alẹ́ rẹ̀ ni lọ́nà wo? Lọ́nà wípé kí ni kò síbi tó dé tí wọ́n rí àmì Ọlọ́run lára rẹ̀. Wọ́n gangan mọ kíyèsí ìrìn àjò ayé rẹ̀. Kò síbi tó dé, wọ́n máa ń tọ̀ yàtọ̀. Tó bá yẹ pé lóòótọ́ àti lódodo ló ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, ló ń rí nínú ìlànà Ọlọ́run, lóòótọ́ àti lódodo ló ń pa òfin Ọlọ́run mọ́. Gbọ́ mi, kò síbi tó lè dé. O ò nídìí àti fíra rẹ̀ pé Kírísítẹ́nì ni mí. O ò nídìí àti fíra rẹ̀ pé ọmọ Ọlọ́run ni mí. Wọ́n ti ń rí lára rẹ̀. Ìlú ọlọ́pàá tó yẹ pé kí ni gbogbo bí kí tó bá dé, ọ̀tọ̀ ni ojú tí wọ́n fi máa ń wọ̀, ọ̀tọ̀ ni ipò tí wọ́n máa ń tọ̀ sí. Lóòótọ́ àti lódodo, àwọn kan wọ́n mọ̀ tọ̀ sí ipò wípé kí ni àwọn ò ní gbà, àwọn ò ní gbà. Ṣùgbọ́n bí wọn ò ní gbà, àwọn ò ní gbọ́, wọn ò ní jẹ́ kó, wọn ò ní jẹ́ kó jókòó, wọn ò ní jẹ́ kó sinmi, wọ́n kàn dára láàmú ni, ó padà jókòó. Kò sí tí wọ́n ṣe. Ohun tí wọ́n lè mọ̀ sí náà ni pé ìjàporó tí wọ́n ń jàporó, kí wọ́n mọ̀ jàporó lọ. Ẹni tá a bẹ́ lórí ni tó tún ń ṣẹnu wúyẹ́, bá ń bí léèrè kí ló fẹ́ sọ. Ẹja tá a yọ inú odò tó tún já pàlàpàlà pòlòpòlàpòlàpòlò, sọ fún mi kí ló tún kù tó fẹ́ ṣe. Kò sí nǹkan méjì tó kù tí ó tún fẹ́ ṣe ju pé kí ni kó lọ bọ́ sínú apẹ pẹ̀lú epo gbóná, kó ṣe ṣẹ̀rẹ̀rẹ̀, kó jiná, ká sì bẹ̀rẹ̀ ṣe kí ni, ká bẹ̀rẹ̀ sí sọ sẹ́nu, ká jẹ, ká tún mú àwọn eegun rẹ̀ tó ṣe kí ni dáadáa, kí ká tún fi ta yín láti fi àwọn ẹja tó bá há sínú àwọn eyín yẹn. So kó yé jàporó mọ́. Tó bá sínú òun ọ̀fẹ́ náà, òun ló nira rẹ̀. Ibi tó bá rí jàporó dé, nígbà tó bá rẹ̀ yóò ṣe kí ni o, ara rẹ̀ ó balẹ̀. Ọlọ́run ló fi ẹwà ògo àti tóbi rẹ̀ hàn. Òun ló fi òórùn dídùn ìmọ̀ rẹ̀ hàn lára rẹ̀ láyé mi níbi gbogbo. Ìgbà mọ̀ ṣe pẹ́ ni lọ́fíìdà wo mò ń kùn tó yẹ pé kí ni tí wọ́n bá wà níbì kan, àwọn èèyàn fi mọ́ ṣe kí ni, wọ́n fẹ́ràn pé ẹnìkan bẹ̀ láàrin tó yàtọ̀ sí gbogbo ènìyàn. Àwọn kan máa ń pè mí ní àwọn kọ̀ọ̀kan jẹ́ pé sọ gbogbo àmọ́ mọ̀ wò pé mọ̀ kàn máa dáhùn nítorí pé kí ni nígbà tí ètí sọkọ̀ tó burú. Ṣùgbọ́n kí ni wọ́n rí tí wọ́n fi pè mí lóko yẹn? Ìmọ̀. Ọlọ́run ló fi òórùn dídùn ẹwà ògo rẹ̀ hàn lára mi. Ìwọ náà tí ìwọ náà bá kíyèsí, ó rí pé Ọlọ́run fi òórùn dídùn ẹwà ògo rẹ̀ hàn lára rẹ̀. Gbọ́, èló lọ ná sínú ìpara tẹ́ pé kí ni ara rẹ̀ fi ń dán? Sọ fún mi, omi tó fi ń wẹ̀ sọ yàtọ̀ sómi tí gbogbo èèyàn fi ń wẹ̀ ni? Kí ló jẹ́ pé fi ń bá ọ lára mu tí sì ń sọ̀lọ́ tí sì ń sara lórí láǹfààní? Nítorí pé kí ni Ọlọ́run fi òórùn dídùn ògo ẹwà rẹ̀ ó fi hàn lára rẹ̀ níbi gbogbo. Ló jẹ́ pé kí ni tó bá fẹ́ gbọ́ Ọlọ́run gbọ́, gbà á gbọ́ lódidi, máa gbé nínú ìfẹ́ rẹ̀. Gbọ́ mi, kò síbi tó lè dé láyé, ayé ọmọ gbà ọ́ fún rere ni. Àwọn yóò máa rí ẹwà tó rẹ tó pé Ọlọ́run yóò máa ṣáájú rẹ nínú gbogbo. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kí ni kò gbóná kò tutù ló ṣe, ó ti fèlè o. Mo fi máa ń tẹnumọ́ nígbà gbogbo, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé, máa rìn nínú ìfẹ́ àti àṣà àti ìlànà rẹ̀. Wò ó, kò sí wàhálà àti ìdààmú àti ewu kankan fún ọ. Ẹ̀rí ìríra yọ̀ nìkan ló kù fún ọ. Má wo ti àlówó lọ́wọ́, má wo ti ipò tó wà, má lójú ti lọ kọjá rẹ̀, má wo wípé kí ni pẹ̀lú bó ti lówó tó, bó ti lọ́lá tó, bó ti ní gbogbo tó, ṣùgbọ́n kan bẹnu ayé rẹ̀. Ìwọ tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, tẹ́ pé kí ni òun bẹ̀rẹ̀ pé sọ sósì gbádùn, gbọ́ wà gbádùn. Ìdùbúlẹ̀ àìsàn tó wà yẹn, gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé. Wo Ọlọ́run fi òórùn dídùn ẹwà ògo rẹ̀ hàn lára rẹ̀. Ìlọ́pàá jẹ́ pé pẹ̀lú bó ṣe wà ní ìdùbúlẹ̀ àìsàn yẹn, ò sì ní àǹfààní àti lè máa rí ìtọ́jú. Ìbámu ṣe bẹ́ẹ̀ ni àwọn yóò ti gbàgbé rẹ̀ hospital. Wo táyé pé owó ọlá ọ̀rọ̀ tó ní ni wọ́n ti mọ bọ́ náà nínàkúnà lẹ́yìn rẹ̀. Okú ti dùbúlẹ̀, ó ti sùn kalẹ̀, wọ́n gẹ́gẹ́ ọmọ bóyè bí ò ní yé. Àwọn yóò tún mọ wá gẹ́ bóyá ó sì ti kú dànù pé òfin náà. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, wọ́n tún wá ṣe, wọ́n tún wá gbìyànjú Láti la gbogbo wọn. Ibi ìdùbúlẹ̀ tó dùbúlẹ̀ sí ìdùbúlẹ̀ àìsàn yẹn, wọ́ gbọ́, ó ní nǹkan ṣe pẹ̀lú ìrìn àjò ògo ayé rẹ̀. Ohun tó ní láti rí pé kíni, gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, kó sì mọ yìí nínú ìgbàgbọ́ àti nínú òtítọ́ àti òdodo. Wá jẹ́ kó di mímọ̀ fún Sátánì wípé olórí burúkú ni, ẹni ìgbèkùn ni, kò ní ògo kankan tó lè pín lórí ayé rẹ̀. Ọlọ́run kan ló ní gbogbo ògo lórí ayé rẹ̀. Ó sì rí wípé kíni, ẹ̀rí tó lógo tó tayọ jùlọ ní yóò padà tẹ̀lé. Gbọ́, ìwọ tó yẹ pé kíni, àìrọ́mọbí ni títí ẹ, fi ayọ̀ àti dídùn yin bàbá yẹn lógo, fi gbàgbọ́ tó múnádóko yin bàbá yẹn lógo. Ó rí wípé kíni, ọ̀lẹ́lẹ́ ayọ̀ yóò sọ nínú rẹ̀. Wọ́n tẹ̀bí Anna bí Samuel tó ṣe kéde ni tó lógo ju gbogbo àwọn ọmọ méje lọ ni, títí ẹ ògo títọ́ ọmọ tẹ yóò tún ju ti Samuel lọ. Ohun tó nídìí òun láti jẹ́ olótìtọ́ àti olódodo níwájú Ọlọ́run àti níwájú ẹni gbogbo máa gbé nínú ìfẹ́ rẹ̀. Nítorí pé kíni, ojoojúmọ́ Ọlọ́run fi òórùn dídùn ẹwà ògo rẹ̀ hàn lára rẹ̀, lára mi, lára ẹnì kọ̀ọ̀kan, lára gbogbo àwọn tí wọ́n gbà á gbọ́, tí wọ́n gbẹ́kẹ̀lé, tí wọ́n sì rí nínú ìfẹ́ rẹ̀. Gbọ́, nítorí pé kíni, èmi àti ẹ, gbogbo àwọn tí wọ́n fẹ́ lọ́ọ́ ṣègbẹ́kẹ̀lé àtàgbára wọn, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn wọn, tí wọ́n fi gbogbo tí wọ́n ń gbé nínú ìfẹ́ rẹ̀, tí wọ́n yàtọ̀ sí àsọ́sí, wọ́n jẹ́ òórùn dídùn Kristi fún Ọlọ́run. Ìtọ́sùnmọ̀ pé èmi àti ẹ, òórùn dídùn Kristi la jẹ́ fún Ọlọ́run nígbà gbogbo. Kò sí ohun náà tó lè mú kí Ọlọ́run kó gbàgbé rẹ, kò sí ohun náà tó lè mú kí Ọlọ́run kó gbàgbé mi, kò sí ohun náà tó lè mú kí Ọlọ́run kó pa wá tì, kò sí ohun náà kí Ọlọ́run kó sọ pé sọ àti sú òun. Ìjọ tí a bá sọ lọ yẹ pé àti Jésù Kristi ti sú kí ni o ti sú Ọlọ́run. Ǹjẹ́ Jésù lè sọ Ọlọ́run bí? Rárá. Sọtọ́nà bá pè mí àti ẹ ní òórùn dídùn Kristi, mọ̀ pé níwọ̀n bá ti Jésù ti lè sọ Ọlọ́run, ẹ pé kí ni, èmi náà yìí lè sọ Ọlọ́run, ìwọ náà ò lè sọ Ọlọ́run. Àyàfi tí ìwọ gangan, àyàfi tí èmi gangan tí wọ́n bá kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Níwọ̀n bá tó bá ti kúrò nínú ìfẹ́ Ọlọ́run, níwọ̀n bá tí ìbá ti kúrò nínú ìfẹ́ Ọlọ́run, níwọ̀n bá tí ọba sì gbé nínú ìlànà tó sì jókòó tó tó rí ní pípé níwájú rẹ̀, tí mo rí ní pípé níwájú rẹ̀, ojoojúmọ́ màá máa jẹ́ òórùn dídùn Kristi fún Ọlọ́run. Ojoojúmọ́ wàá máa jẹ́ òórùn, ó máa jẹ́ òórùn dídùn Kristi fún Ọlọ́run. Ojoojúmọ́ ni Ọlọ́run yóò máa fi òórùn dídùn Kristi nínú ayé mi, nínú ayé rẹ̀ ni yóò máa fi yangàn, yóò sì máa fi yan, yóò sì máa fi gbógo rẹ̀ ga níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, nínú àjọ ayé ẹnì kọ̀ọ̀kan wa gbogbo, níbikíbi ó wù kẹ́ni pẹ̀lú wa olùdé. Tó túmọ̀ sí wípé àwọn yóò máa rí ẹwà ògo àti ògo nínú ayé rẹ̀. Kò síbi kíbi tí ó dé láyé, kò síbi tó dé láyé tí ayò ní gbà ọ́, táyò ní gbà mí ní rere, fún rere, fún àlùyọ, fún ìgbéga. Jẹ́ pé ẹ̀rí rere tó lógo tó ga jùlọ, tó tóbi jùlọ, yóò máa jẹ́ tèmi, yóò máa jẹ́ tèmi, yóò máa jẹ́ tẹnìkan wa nígbà gbogbo. Wo bá ti ń tẹ̀síwájú nínú abala kejì 2025 yìí, agbára Ọlọ́run, Ọlọ́run ti gbé èmi àti wọnú májẹ̀mú tuntun tó lógo tó ga jù tàti wá lọ. Lójú kó pè wá ní òórùn dídùn Kristi fún òun Ọlọ́run wa láàyè. Lójú kọ́ sí kíni, kọ́ mọ fi òórùn dídùn tá a jẹ́ yẹn láti mọ fi yangàn, láti mọ fi gbógo rẹ̀ ga níbikíbi tá a bá dé, láti mọ fi wá hàn gẹ́gẹ́ bí ẹyinjú rẹ̀ àti ògo rẹ̀. Jẹ́ ká lọ yin Ọlọ́run lógo. Jẹ́ ká lọ fi ayọ̀ àti dídùn gbé bàbá yẹn ga. Èmi o, ayọ̀ tó ga láti inú ọkàn mi wá pẹ̀lú ìgbàgbọ́ tó ga jùlọ, èmi fi ń yìn, èmi ó sì tún fi yìn. Ìwọ náà ńkọ́? Ṣetán láti fi ayọ̀ tó ga pẹ̀lú ìgbàgbọ́ tí kò lẹ́gbẹ́, tí kò níwọ̀n, tí kò ní àkàwé tó àwùjọ fi yin Ọlọ́run yẹn. Ó sì rí i pé nípasẹ̀ ìyìn tòní ẹ̀kan láàárín oṣù yìí, ó tún wọnú ògo tuntun mìíràn lọ. Wàá tún wọnú, ẹnì kan ó tún wọnú ògo tuntun mìíràn lọ. Sọ nígbà tó bá tún di ìyìn, bí ẹ ti pé ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ẹ̀rí tó lógo tó ga jùlọ yóò tún bẹ́ẹ̀ jẹ́ pé àwọn ọmọbìnrin kò sọ òun ni òun kọ́. Kálukú àmọ́ fi gbé àtọ́ wípé kíni, èmi ni Ọlọ́run ló ṣe mí lógo. Gẹ́gẹ́ bó ti ṣe nínú ayé Obedi-Edomu, yóò ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bó ti ṣe nínú ayé Jábésì, yóò ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ayé kọ̀ọ̀kan wa. Ògo tẹ́nikẹ́ni ò rí nínú rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, yóò sì bẹ̀rẹ̀ sí jùlọ òfẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ògo yóò sì máa jẹ́ tọlọ́run, ẹ̀rí ayọ̀ yóò sì máa jẹ́ tiwa nígbà gbogbo nípa ti Ọlọ́run. Ní gbogbo ọ̀nà, gbogbo àwọn yóò sì máa bẹ́ẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa yọ̀, ayọ̀ ṣẹ́gun, ayọ̀ gbéga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Èmi kò lè ṣe kémi má yìn bàbá yẹn o. Èmi kò lè ṣe kémi má gbé bàbá yẹn ga o. Èmi kò lè ṣe kémi má júbà bàbá yẹn o. Èmi kò lè ṣe kémi má fọpẹ́ fún bàbá yẹn o. Èmi kò lè ṣe kémi má jó fún bàbá yẹn o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ alátìlẹ́yìn mi o. Bàbá mi ló jẹ́ àfinimọ̀nà ayé mi.
Bàbá mi ló jẹ́ olùgbórí mi sókè o. Bàbá mi ló jẹ́ ẹni tó kún mi fún ayọ̀ ògo. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run yẹn lógo. Hallelujah. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Mo ní èmi kò lè ṣe kémi má fọpẹ́ ìyìn fún bàbá yẹn ní ojoojúmọ́. Kò ṣeéṣe fún mi kémi má lè yin bàbá yẹn lógo nígbà gbogbo. Ó nira fún mi láti dákẹ́ wípé kí n má yin Ọlọ́run yẹn lógo. Nítorí òun ló gbà mí là, òun ló tọ́ mi sọ́nà ire. Òun ló ṣe mí lógo tí kò jẹ́ kí ọ̀tá kó yọ mí. Àánú rẹ̀ ò ló fi dá mi láre lójoojúmọ́. Bàbá rere kí kì í fọ̀rọ̀ mi ṣeré mọ́ ni o. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi di ọwọ́ ọ̀tún mi mú láti máa gbé mi ga lójoojúmọ́. Ohun gbogbo tí mò ń ṣe ó já sí ire sáyọ̀, ìgbéga òun mọ́ ló wà nídìí rẹ̀ o. Kí ni mo wá fẹ́ jẹ yóò tí kò tí nílé yín bàbá yẹn o. Ó ṣe bàbá rere, hallelujah o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ó nira fún mi láti kọ̀ láti yin bàbá yẹn o. Ó ṣòro fún mi láti kọ̀ láti gbé bàbá yẹn ga o. Oore tó ṣe láyé mi kò láfiwé rárá o. Àánú rẹ̀ láyé mi kò mọ̀ ló ń kà o. Gbogbo ìrìn àjò mi òun ló ń gba ìjọba pátápátá. Ìrìn àjò tí mo rìn tí mo lọ láyọ̀ bọ̀ láyọ̀ làwọn kan rìn tí wọn ò náǹfààní àti débi tí wọ́n ń lọ. Ojú ọ̀nà tí mo gbà lọ bọ̀ láyọ̀ àtàlàáfíà làwọn kan gbà tí wọ́n ṣègbé síbẹ̀ pátápátá. Èmi kò mọ̀ sán ju àwọn yẹn lọ, àánú oore ọ̀fẹ́ Ọlọ́run mà ní o. Ní ti pípé ẹlẹ́ṣẹ̀ ni mí, ìtó túmọ̀ sí wípé èmi kò pé rárá o. Ojú rere rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀ ló fi ń pa mí mọ́. Ah, kí ni mo wá fẹ́ jẹ yóò tí ń kọ̀ tí nílé yín bàbá yẹn? Mo ní èmi kò lè ṣe kémi mọ́ ju bàbá yẹn lójoojúmọ́. Ògo, ìyìn, ọlá ní f'Olúwa. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Èmi kò lè ṣe kémi má gbé bàbá yẹn ga. Lójoojúmọ́ o lèmi yóò máa yin Ọlọ́run yẹn lógo. Nígbà tí mo bá sùn, orin ọpẹ́, orin yìnyín Ọlọ́run lẹ́nu mi yóò máa pọ̀ sí ni o. Bí mo wà lójú oorun, lójú àlá mi, ò ní sú mi láti máa yin bàbá yẹn lógo. Bí mo bá jí o, ohun àkọ́kọ́ tí ó kó mi kù lọ́jọ́ tí ṣe ni láti yin bàbá yẹn lógo. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ o, orin ọpẹ́ rẹ̀ lẹ́nu mi yóò máa pọ̀ sí ni o. Òun ló ṣe mí lógo tó tọ́jú mi o. Àlàáfíà tí kò ṣe fowó rà, tí kò ṣe díyelé ló fi fún mi. Kì í máa ṣe bí ayé tí ń fi fún ni tí wọ́n gbà padà lòun fi fún mi o. Ọba tó ń fi ohun gbogbo rere tẹ́ mi lọ́rùn mọ́ ni o. Ṣé bóun ló wò mí sùnsùn, ṣe mí lóore tó dá mi láwòrán ara rẹ̀ o. Ó tún fi mí jọba o lórí ohun gbogbo tó dá pátápátá o. Àṣẹ láti má fi wọ́n dára tó wù mí, ó tún fi lé mi lọ́wọ́. Kí ni mo fún bàbá yẹn tàbí kí ni mo gbé fún tó fi ṣe mí lóore tó tó yìí o? Kí ló wá yẹ kó dé bá mi tí ń sọ wípé èmi kò lè ráyè láti yin bàbá yẹn lógo? Ni mo ṣe sọ wípé o, títí láéláé lèmi yóò máa gbé Ọlọ́run ga o. Oore rẹ̀ láyé mi tí kò lóǹkà, tí kò lágbàwé. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run yẹn lógo. Ògo, ìyìn, ọlá ni fún Olúwa wa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Òun ló pa mí mọ́ tó ń sọ̀rọ̀ mi dayọ̀. Òun ló dá mi sí tó ń ṣe mí lógo. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Bàbá rere, ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí láí, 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 láí. Olúwa olóore mi, ìwọ tó ń sọ mí nínú ìdánwò ayé, mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó ń pa mí mọ́ nínú ewu gbogbo pátápátá o. Ọlọ́run aláàánú mi, ìwọ tó ń sọ̀rọ̀ mi dayọ̀ lójoojúmọ́ o. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ lèmi ó máa sìn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Bàbá, ìwọ lèmi ó máa bọ̀ lọ́gànjọ́ òru nídàájí o. Bàbá, ìwọ lèmi ó máa sìn nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí o. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ mi ju bàbá àti ìyá mi lọ o. Ọlọ́run olóore mi, ìwọ nìkan lèmi ó máa sìn nígbà gbogbo. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ mi ju èmi gangan alára lọ o. Ọlọ́run olùgbàlà ayé mi o. Ìwọ tó ń dá mi láre nígbà gbogbo o. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ lèmi ó máa sìn lójoojúmọ́ nígbà gbogbo títí láé.
Bàbá, ìwọ lèmi ó máa bọ̀ ní gbogbo ọ̀nà o, nínú ohun gbogbo pátápátá. Bàbá, ìwọ lèmi ó máa sìn títí láé, ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀. Ọkùnrin, obìnrin, ẹ bá mi kí bàbá yẹn o. Ọba tó ṣayé mi níre lójoojúmọ́. Gbogbo ènìyàn, ẹ bá mi gbé bàbá yẹn ga o. Òun nìkan lọ́pẹ́ ìyìn yẹ. Bàbá, ìwọ lèmi ó máa sìn. Bàbá, ìwọ lèmi ó máa bọ̀ nígbà gbogbo. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí o. Mímọ́ ògo ọlá rẹ̀. Bàbá rere o, gbà kó jẹ́ o. Ọlọ́run ayọ̀, gbà kó jẹ́ o. Ológo tó ní ògo, gbà kó jẹ́ o. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, gbà kó jẹ́ o. Ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, gbà kó jẹ́ o. Ṣebí ìwọ ni kì í fi yìn rẹ fèrè gbígbẹ, gbà kó jẹ́ o. Ayérayé o, gbà kó jẹ́, tìrẹ ní ṣe, gbà kó jẹ́ o. Ìwọ ló mọ̀ ní o, gbà kó jẹ́ o. Ìwọ nìkan ló tọ́ sí, gbà kó jẹ́ o. Ìwọ lèmi mú wá fún o. Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá o. Gbà jẹ́, ìrẹ ní ṣe, gbà jẹ́, ìwọ ló ní o. Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá. Gbà kó jẹ́ o, Ọlọ́run ayérayé. Gbà kó jẹ́ o, ìwọ Ọlọ́run tó ti wà káyé kó tó wà o. Gbà kó jẹ́ o, ìwọ Ọlọ́run tó tún bẹ títí dìsí. Gbà kó jẹ́ o, ìwọ Ọlọ́run tó tún mọ̀ wá nígbà táyé kò ní sí mọ́. Gbà kó jẹ́ o, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo pátápátá nínú ayé. Gbà kó jẹ́ o, ìwọ Ọlọ́run tó fi ayé sọlẹ̀ tí kò sì sẹ́nìkan kan tó lè yí padà rárá o. Gbà kó jẹ́ o, ìwọ tó ń gbénú mi ṣògo lójoojúmọ́. Kó jẹ́ o, ìwọ tó kà mí kún òórùn dídùn Kristi nígbà gbogbo níwájú rẹ o. Gbà kó jẹ́ o, ìwọ tó yinra rẹ lógo nínú ayé mi, iṣẹ́ mi, ìrìn àjò mi gbogbo pátápátá o. Gbà kó jẹ́ o, ìwọ tó jẹ́ kí àwọn ẹni ẹ̀gàn kí wọ́n jàre ọ̀rọ̀ lára mi nígbà kọ̀ọ̀kan. Gbà kó jẹ́ o, ìwọ tó sọ ìgbà mi dọ̀tun ní rere lójoojúmọ́. Gbà kó jẹ́ o, ìwọ nìkan ló mọ̀ tọ́ sí, kò tọ́ sí ẹnìkankan rárá o. Ayérayé bàbá àgbà, gbà kó jẹ́ ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá. Gbà jẹ́, ìwọ ló ní o. Gbà jẹ́, ìwọ nìkan ló tọ́ sí o. Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá. Ní gbogbo ọ̀nà ìwọ nìkan lọ́pẹ́ ìyìn yẹ o. Gbà kó jẹ́ o. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ìwọ nìkan ló tọ́ sí láti máa gbéga o. Gbà kó jẹ́ o. Nínú ohun gbogbo tí ń ṣe tèmi o, ìwọ nìkan ló tọ́ sí láti máa gba gbogbo ògo. Gbà kó jẹ́ o. Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o, àtóbi jùlọ. Gbà jẹ́, tìrẹ ní ṣe. Gbà jẹ́, ìwọ ló ní o. Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá. Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o, arúgbó ọjọ́. Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá. Ẹ̀yin ọba ògo, Òun ni Ọlọ́run, ọba ayérayé, ọba àkìkìtán, ọba tó ju gbogbo ọba lọ, ọba tí kò ń fọba jẹ, ọba tó rọba lóyè, ọba tí gbogbo àgbáyé pátápátá kí ní kábíyọ̀kòsí, tí ó wá kú ẹnikẹ́ni tí ó tó bẹ́ẹ̀ tí yóò sọ wípé kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ kànrin kéṣe, nítorí ẹni tó bá lè dán wò yóò sọ ìgbà wo ló fi adé dé lórí, nítorí kò sẹ́ni tó mọ ìgbà tó dádé, ibi láti ra adé rẹ̀, ìrùkẹ̀rẹ̀, bàtà rẹ̀. Ọba ayérayé ní àdọ̀gbà mọ́dògbó, ọba tó dá oòrùn tí kò fi ìgbà kan tòògbé rí mọ́ ni o. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run, ọba àkìkì tán, àyìnyìn tán, ọba lánàá, lónìí, lọ́la, nígbà gbogbo. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run, yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lódùrú wúrà, kí gbogbo yín júbà, ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́. Fi ìbùkún fún Olúwa ọkàn mi, fún gbogbo oore tó ṣe fún ọ. Fi ìbùkún fún Olúwa ọkàn mi, ẹni tó ń dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run, Ọlọ́run ayérayé mọ̀ ni o. Ọlọ́run tó ju gbogbo ọlọ́run lọ mọ̀ ni o. Òun lọ́lọ́run lẹ́yìn rẹ̀, òun náà mọ̀ tún ni o. Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí à ń gbé ga tó ṣe ohun ńlá àrà ire lójoojúmọ́, òun nìkan mọ̀ ni o. Ọlọ́run tí a kò rí ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ rírí tí gbogbo ojú pátápátá sì ń ké hallelujah, ògo, ìyìn, ọlá ní fún bàbá yẹn o. Òun lọ́lọ́run tó fi títóbi agbára rẹ̀ hàn nínú ohun gbogbo tí kò sẹ́ni tó lè ròyìn iṣẹ́ agbára àti ìyanu rẹ̀ tán rárá rárá. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run, ọba tó ní kọ́kọ́rọ́ tó ṣí tí kò sẹ́nikẹ́ni tó lè tì mọ́ ni o. Òun ló ní kọ́kọ́rọ́ tó tì tí kò sẹ́ni tó lè ṣí o, òun mọ̀ ni o. Òun lẹni tí ń pa tí ó kù ẹni tí yóò sọ wípé kí ló dé tó fi pa.
Òun lẹni tó jí ohun tó ti kú pátápátá dìde, tó sọ di ààyè, tó tún sọ di ohun tuntun pátápátá bí ọmọ tuntun o. Ọlọ́run, òun ló mú rírí jáde nínú àìrí. Òun lẹnikẹ́ni kankan kò lè mọ ìtumọ̀ ohun gbogbo tó ṣe rárá rárá. Kò sẹ́ni tó lè yé gbogbo bó ṣe ń ṣiṣẹ́ àrà iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ̀ rẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lójúru wúrà. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yín o. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yín o. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Ẹ gbọ́, gbogbo ènìyàn pátápátá o. Àní mo tẹnu mọ́ wípé ẹ darapọ̀ mọ́ mi láti bá mi kí bàbá yẹn, láti bá mi yìn lógo, láti bá mi fọpẹ́ fún ọba tó fàyè mi dára ire o. Oore rẹ̀ ti pọ̀jù láyé mi, kò lóǹkà, kò lẹ́gbẹ́, kò ṣe é ròyìn tán ni mo ṣe sọ wípé ẹ bá mi kí, ẹ bá mi yìn, nítorí pé ìyìn tèmi nìkan kò mọ̀ tó o ni mo ṣe sọ wípé bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n o. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò lè tó rárá láti yin bàbá lógo. Kò lè tó. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣé o, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́ nígun mẹ́rin àgbáláyé. Nítorí pé bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n o. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò lè tó láti yin bàbá lógo. Kò má lè tó láti yin bàbá lógo, kò tó. Àpè mọ́rọ̀ ni là ń pè tèmi dire, èmi yìn ní ti tèmi o. Ìwọ náà yìn lọ́dọ̀ tìrẹ fóore tó ṣe láyé rẹ o. Tó bá wá ní kò ṣe ọ́ lóore, ò nídìí láti yìn o. Wọ́ mọ́ wòran, bá mi kí bàbá yẹn, bá mi yìn lógo. Nítorí pé oore tó ṣe láyé mi ti pọ̀ lápọ̀jù, kò lóǹkà ni mo ṣe ń sọ wípé àní. Bí bá ní kárí Olúwa, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Bí bá ní kárí Olúwa, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Oore jíjẹ, oore mímu mo fẹ́ sọ ní o. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ah. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Sórí àlàáfíà pípé tó ń fún mi lójoojúmọ́ ni mo fẹ́ sọ ní o.
Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ṣé tagbára mi tó sọdọ̀tun lójoojúmọ́ ni kí n wí ni o? Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ah. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Omi ara, ẹ̀jẹ̀, egungun, iṣan ara mi tó fún lágbára ọ̀tun lójoojúmọ́ ni kí n sọ ní o. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Bí bá ní kí n kárí Olúwa mi ò lè kà tán rárá rárá o. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ah. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Òun lọ́ba tó mú kí n mọ̀ dùn wò lójoojúmọ́ láì lo ìpara o. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ah. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ẹwà ògo rẹ̀ ń jẹ́ kó máa búyọ lára mi lójoojúmọ́. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Òun nìkan ló máa ń sọ̀rọ̀ mi dayọ̀ tó mú mi lẹ́rìí rere ayọ̀ tó lógo jùlọ lójoojúmọ́. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ah. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Àwọn ènìyàn sọ wípé àwọn wo ibi tí ń bá yàrá já, òun ló mú mi já gbagba o. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ah. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Èmi ẹni àná tó fi ọsàn wẹ́rẹ́ ṣe oúnjẹ àárọ̀ ọ̀sán mọ́ rè tó yí ìtàn mi padà sí rere o. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ah. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Bí bá ní kárí bàbá yẹn mi ò lè kà tán rárá o. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Oore bàbá yẹn pọ̀, ó pọ̀ lápọ̀jù kò mọ̀ láfiwé o. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ̀. Ènìyàn, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ènìyàn, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ìwà láàyè ọkàn, ipò yòówù kó lè wà, gbé bàbá yẹn ga o, fóore rẹ̀ nínú ayé rẹ̀. Ènìyàn, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Kí ni àwọn ìlà kọjá tó ń là kọjá níwọ̀n ìgbà tó ti jálàyé ọkàn? Gbé bàbá yẹn ga o, ọ̀rọ̀ rẹ̀ á já sáyọ̀, á kún fún ẹ̀rí rere tó lógo jùlọ o. Ènìyàn, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ìwọ alààyè ọkàn, gbé bàbá yẹn ga fún títóbi rẹ̀ láyé rẹ̀ o. Ènìyàn, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ìwọ alààyè ọkàn, fọpẹ́ ìyìn ògo fún bàbá yẹn, ọba tó ń ṣọ́nà rẹ̀ ní rere lójoojúmọ́. Ènìyàn, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ọwọ́ agbára rẹ̀ ló fi tọ́ ọ sọ́nà o, tó fi sùn tó fi ń jí láfọ̀ láìsí ewu kankan. Ènìyàn, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ìwọ alààyè ọkàn, yìn bàbá yẹn o, ní dùbúlẹ̀ àìsàn tó wà, yóò wò ọ́ sàn pátápátá. Ènìyàn, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ìwọ alààyè ọkàn tó wà nípò àìrọ́mọbí, yìn bàbá yẹn lógo, ọ̀rọ̀ rẹ̀ á kún fún ẹ̀rí rere ọmọ ológo. Ènìyàn, Yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ìwọ tí iṣẹ́ yọ lẹ́nu, yìn bàbá yẹn lógo. Láti inú ọkàn rẹ wá gbàgbọ́, ìyípadà rere dé bá iṣẹ́ rẹ o. Ènìyàn, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ó ti nawọ́ agbára rẹ̀ láti bẹ àwọn àyànfẹ́ wò, láti mú ẹ̀rí rere tó lógo jù lọ wọnú ayé wọn. Gbé bàbá ga o, ènìyàn, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Oyigi, yigi, Olúọ̀run o. Àtọ́bàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá móríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó, arúgbó ọjọ́? Oyigi, yigi, Olúọ̀run o. Àtọ́bàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá móríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó? Oyigi yigi, Ọlọ́run oníṣẹ́ ìyanu ayọ̀ o. Àtọ́bàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá móríkì rẹ ni o. Báwo ni ìbá ṣe dùn tó? Ògo ni fún ọ, yigi yigi, Olúọ̀run o. Àtọ́bàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá móríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó? Ẹ gbọ́, ọpẹ́lọpẹ́ rẹ, Jésù, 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 Jésù Olúwa wa. Ọpẹ́lọpẹ́ rẹ o. Ayé ìbá ṣẹlẹ́yà mi, ọpẹ́lọpẹ́ rẹ. Bàbá rere o, ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ o. Ayé ìbá ṣẹlẹ́yà mi, ọpẹ́lọpẹ́ rẹ. Ọlọ́run Jésù Olùgbàlà, Bàbá ọmọ Ẹ̀mí Mímọ́, ìdí ọpẹ́ ìyìn ògo mi mà rè lójoojúmọ́ níwájú rẹ o. Nítorí ìbámọ́sí rẹ, Ọlọ́run Jésù, Ẹ̀mí Mímọ́, kí lèmi ìbá mọ́ wí nírú ọjọ́ tòní? Ọlọ́run alágbára gíga tí ń gba àwọn aláìlágbára lọ́wọ́ àwọn tó lágbára jù wọ́n lọ. Mo sì mú ọpẹ́ ìyìn ògo mi wá fún ọ o. Ìwọ náà yìn bàbá yẹn nítorí ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú ayé rẹ, ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú iṣẹ́ rẹ o, ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú àlàáfíà rẹ o, ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú ìrìnàjò rẹ gbogbo o. Ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú ìwọlé ìjáde rẹ o. Ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú oorun tó sùn tó ń jí o. Jẹ́ ká jọ jùmọ̀ yìn bàbá yẹn, gbé bàbá yẹn ga, gbóhùn sókè. Ọpẹ́lọpẹ́ rẹ o. Ayérayé, bàbá àgbà, ọpẹ́lọpẹ́ rẹ. Atóbi jù, ológo tó ní gbogbo ògo. Ayé ìbá ṣẹlẹ́yà mi, ọpẹ́lọpẹ́ rẹ. Ó ṣé Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá ṣẹlẹ́yà mi, ọpẹ́lọpẹ́ rẹ. Gbọ́, mo ní, bí kò sí ikú Jésù, kí ni mo já mọ́? Kí ni mo já mọ́ o? Mo wá títí èmi kò mọ̀ rí o. Ọpẹ́lọpẹ́ ikú tí Jésù kú kémi tó lè yè. Ọpẹ́lọpẹ́ ìyà tó jẹ kémi má ṣe jìyà mọ́ rárá o. Mo ní bí kò sí ikú Jésù, ta ló fẹ́ mọ̀ mí o? Níbo ta ni bàbá mi, ta ni ìyá mi, níbo ni mo ti já wá tí ló kù lọ́run? Ṣùgbọ́n Ọpẹ́lọpẹ́ ikú àtàjíǹde Jésù Kristi lára mi o. Èmi kò mọ̀ tirẹ̀, èmi sọ nípa ti tèmi. Tó bá jẹ́ pé bákan náà ni lọ́dọ̀ tirẹ̀ náà, gbóhùn sókè sọ wípé bí kò sí ikú Jésù, kí ni mo já mọ́? Èmi ẹni àbáta káfíra tó pa. Èmi ẹni táyé ti pa tì tí wọ́n ti dànù, tí wọ́n ní ta lòun, níbo ló ti jábọ̀? Ta ni ó rí tirẹ̀ rò, ẹni tó ti tán fún mọ̀rẹ́ o. Bí kò sí ikú Jésù, ta ló fẹ́ mọ̀ mí o? Ah! Mo yìn ọ́ o Jésù pé mo ń jọlá rẹ. Kí ló wí bí o wí? Gbóhùn sókè yìn bàbá yẹn lógo o. Bí kò sí ikú Jésù, kí ni mo já mọ́ o? Bí kò sí ikú Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ. Mo tẹnu mọ́ nígbà wípé àní ọpẹ́lọpẹ́ ikú tí Jésù kú àtàjíǹde rẹ̀, ìyẹn ìfiranirúbọ tó fira rẹ̀ rúbọ ṣètùtù fún ìgbàlà aráyé, èyí tí ó fún mi lóore ọ̀fẹ́ láti ní ìpín nínú rẹ̀ tí mo wá di ojúlówó ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run, àjùmọ̀jogún pẹ̀lú rẹ̀ Jésù Kristi. Ìbámọ́ ṣe bẹ́ẹ̀ ni, àní èmi mọ̀ ré táyé ní ó ti tán fún àwọn tí paríṣẹ́ lórí ọ̀rọ̀ ayé mi o. Àní ojoojúmọ́ ni wọ́n sọ fún mi wípé láyé, láyé èmi kò ní lè já mọ́ nǹkan kan, n kì lè jẹ́ nǹkan kan, èmi kò ní lè ṣe ohunkóhun rárá o. Wọ́n ní àwọn ò ní ràn mí lọ́wọ́, bẹ́ẹ̀ ni èmi kò ní dòmìnira pé má ṣe rúkú mọ́ ni o. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ ikú àjíǹde Jésù Kristi tó jẹ́ ètùtù ìrúbọ tó bá gbogbo ìrúbọ ètùtù gbogbo jẹ́ pátápátá. Ikú, ìjíǹde, ìrúbọ tí Jésù fi ra rẹ̀ rúbọ tó gbé májẹ̀mú tuntun dìde tó bá gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ o. Ọpẹ́lọpẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ láyé mi. Ó bá ègún èké májẹ̀mú rán ogun ẹ̀jẹ̀ gbogbo jẹ́ láyé mi o. Mo wá jẹ́ ẹni tó yọ padà sọ́tùn sósì tí kò sẹ́nikẹ́ni tó lè ṣe mí níbi, nítorí pé agbára rẹ̀ ju gbogbo agbára gbogbo lọ o. Tó bá jẹ́ pé bákan náà ni tìrẹ náà, ó yá fẹ̀mí mo rè hàn sí bàbá yẹn, gbóhùn sókè wípé bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Kéde létí gbogbo àgbáyé wípé o, bí kò sí ikú Jésù, ta ló mọ̀ mí o? Tún kùn ké lẹ́ẹ̀kan sí wípé o, bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Tẹnu mọ́ kí gbogbo ènìyàn kó gbọ́ dáadáa wípé o, bí kò sí ikú Jésù, ta ló fẹ́ mọ̀ mí o? Mo yìn ọ́ o Jésù pé mo ń jọlá rẹ. Alágbára jùlọ, ìwọ tí gbogbo agbára ayé àtọ̀run bẹ ní ìkáwọ́ rẹ o. Mo yìn ọ́ o, mo gbé ọ ga Jésù pé mo ń jọlá rẹ. Ìwọ akiri ṣoore, aṣoore kiri, ẹlẹ́yinjú àánú, agbanilágbàtàn. Mo yìn ọ́ o, mo gbé ọ ga, mo fọpẹ́ fún ọ Jésù pé mo ń jẹ nínú ọlá rẹ. Ìwọ tí kì í já ní kulẹ̀, ìwọ tí ń sọ ẹrù wíwúwo ẹni di fúfúyẹ́ pátápátá o. Jésù Olùgbàlà aráyé.
Mo yìn ọ́ o, mo gbé ọ ga, mo fọpẹ́ ìyìn ògo fún ọ o, pé mò ń jọlá rẹ. O ṣé, o ṣé, o ṣé, ni mo ṣe ń sọ wípé mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ sábà. Èmi ò mọ ohun tí ìwọ sábà ní tirẹ̀, ìmọ̀ ohun tí ìwọ ní gbójúlé gbẹ́kẹ̀lé tó ń fẹ̀yìntì tó ń gbára lé o. Ṣùgbọ́n ní ti tèmi, Ọlọ́run bàbá ni, Ọlọ́run ọmọ ni, Ọlọ́run ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan aláṣepé, ẹlẹ́dàá ọ̀run òun ayé àtohun gbogbo tó wà nínú rẹ̀, tó wá dá ènìyàn ní àwòrán ara rẹ̀ láti máa jọba lórí ohun gbogbo tó dá pátápátá, tó tún fi àṣẹ fún láti máa ṣàkóso, láti máa fi wọ́n dára tó bá wù ènìyàn. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà o. Ayérayé bàbá àgbàgbọ́ pé gba ìyìn mi tí mo mú wá nínú ìyìn ẹ̀kan láàrin oṣù yìnyẹn 15 oṣù tí a wà nínú rẹ̀. Bàbá rere fi ṣílẹ̀kùn ògo ayọ̀ tó ga fún mi ju tàtẹ̀yìn wá lọ. Kọ́pẹ́ mi lè pọ̀ sí i, kí gbogbo ènìyàn lè mọ̀ wípé lóòótọ́ àti lódodo ìwọ lọlọ́run ìyìn ògo tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá rárá o. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ̀ sábà. Ìwọ ló ń gba gbogbo ògo iyì ọlá nínú ayé mi láti ilẹ̀ wá látọjọ́ tó ti pẹ́, tẹ̀síwájú láti mọ gbogbo gbà yín lọ. Kí gbogbo àwọn tí wọ́n sọ wípé àwọn kóra wọn jọ láti fi mí ṣẹlẹ́yà, fi mí ṣẹ̀sín mi lójú, kí wọ́n lè gba èrè ìtìjú, nítorí wípé ìwọ lọ́lọ́run ògo tí ń dáni lọ́lá tó fi ìgbà gbogbo dá mi láre tí kò jẹ́ kójú kó tì mí nígbà kankan o. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ̀ sábà o. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi dànù. Ọpẹ́lọpẹ́ rẹ o, èmi ò bá ti dẹni àgbégbìn tipẹ́tipẹ́. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé kì bá ti sọ mí dẹrú àsìnpá o. Ọpẹ́lọpẹ́ rẹ o, èmi kì bá ti lè náǹfààní àti lè máa yìn ọ́ lógo lójoojúmọ́ báyìí o. Ọpẹ́lọpẹ́ rẹ o, ni mo fi láyọ̀ inú dídùn láti mọ̀ rìn nínú ìfẹ́ rẹ, gbórúkọ rẹ ga o. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ̀ sábà. Èmi yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ̀ fọ̀rọ̀ lọ. Ó ṣé bàbá. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ̀ sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ̀ fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ̀ sábà.
Èmi yìn ọ́ o Jésù, pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Bàbá àgbà òye, ìwọ tó ní gbogbo ògo, aláṣepé ayọ̀, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo wípé ìwọ tún ti ṣàṣepé ayọ̀ nínú ayé mi o. Nínú ayé gbogbo àwọn kan tí wọ́n ń gbọ́ wá, tí wọ́n ń wò wá, tàjọ́ jùmọ̀ yìn ọ́ lógo, tàjọ́ fi fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ ni mo ṣe sọ wípé bá rere. Èmi ó máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga, ìwọ sá látìlẹ́yìn mi o, máa gbé orúkọ rẹ ga, bàbá rere o. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga, ìwọ sá látìlẹ́yìn mi, èmi ń gbé orúkọ rẹ ga, ẹ̀jẹ̀ wí tirẹ̀ o. Ọlọ́run yẹn ti ṣàṣepé ayọ̀ tó lógo nínú ayé mi, nínú ayé rẹ, nítorí pé òyìn ọ̀fọ̀ pẹ́ ògo fún ojúbà rẹ, ó fẹ̀mí ìmoore hàn. Ògo tó ju ti àtẹ̀yìnwá lọ ti bẹ̀rẹ̀ nínú ayé rẹ, nínú ayé mi, kó tó di ìyìn ọjọ́ 7 tó parí oṣù, àìrí wa yóò ti pọ̀ jù báyìí lọ. Ó yá, gbóhùn sókè wípé bàbá rere, o ṣé o, o ṣé, ògo ni fún ọ ni mo ṣe sọ wípé èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga o, ìwọ sá látìlẹ́yìn mi o, mo gbé orúkọ rẹ ga nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Èmi yóò máa yìn ọ́, èmi ń gbọ́ orúkọ rẹ ga, ìwọ sá látìlẹ́yìn mi o, mo gbórúkọ rẹ ga, bàbá àgbà òye. Èmi yóò máa yìn ọ́ o, máa gbé orúkọ rẹ ga, ìwọ sá látìlẹ́yìn mi, mo gbé orúkọ rẹ ga, arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyìn. Èmi yóò máa yìn ọ́ o, mo gbé orúkọ rẹ ga, ìwọ sá látìlẹ́yìn mi, mo gbé orúkọ rẹ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, tí gbogbo agbára àti ìkà tó tẹ̀mí wá sí tẹ́tọ́ Ọlọ́run alààyè. Túbọ̀ mọ jòǹ ayé mi ní ọ̀tun tí gbogbo agbára àti ìkà wá ti ṣètọ́lọ́ àti Jésù Kristi. Ó yá, tuntun kí tún jálágbá bó jágbá, kí tún pọ̀ lágbára bó ti pọ̀ lágbára lọ. Ó yá, ní ti ọpẹ́, ní ti ìyìn, kí tún wá pọ̀ sí ju tàtẹ̀yìnwá lọ láti mọ igbó Olúwa ga. Kí ní ti ọpẹ́ ní ti ìyìn, kó tún wá mọ rọ̀ mí lọ́rùn, kó tún wá mọ ní mí, kó tún mọ tù mí, kó tún mọ rọ̀ mí lọ́rùn, kó tún mọ tẹ́ mi lọ́rùn, kí tún mọ kún fún ayọ̀ láti mọ gbé bàbá yẹn ga ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà ọpẹ́, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò yá kọ́ọ̀nù mi lójijì, yá mọ̀ jù tí gbogbo agbára tí kò yá lọ́tún tẹ̀ mọ́ sínú inú ayé mi ṣe. Ẹ̀mí mímọ́ Ọlọ́run yá kọ́ọ̀nù mi lójijì, tí gbogbo agbára tí kò yá tí agbára Ọlọ́run alààyè mọ̀ jù lẹ́mí tí gbogbo agbára tí kò yá tí agbára Ọlọ́run alààyè ní ọ̀tún jà tí wọ́n yá àìkí tún jágbá bó jágbá ní ọ̀rọ̀ ní ọ̀tún kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára, ní ọ̀tún kí tún jágbá bó jágbá, ní ọ̀tún kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára, ní orúkọ ti Jésù Kristi. Àìní ti ọpẹ́, àìní ti ìyìn, àìní orúkọ Jésù Kristi, ìtara àti àìkú tó wá pọ̀ fún mi sí láti mọ gbé bàbá yẹn ga bó ti gbé ga lọ, láti mọ ibo sì yìn ní ògo lọ. Àyà tó mọ fọwọ́ fún àìní ní orúkọ Jésù, àìní ti ọpẹ́, àìní ti ìyìn, àìní kí tún wá kókun tún pọ̀ sí ní agbára tó kún, àìní láti mọ gbé bàbá yẹn ga, àìní ọpẹ́ àti ìmí kó tó wá san bó sanra lọ, ìyá tó pé kó tó wá mọ san bó sanra ní ojoojúmọ́ ní orúkọ Jésù. Ìyá iná ẹ̀mí kúnnú dídí, ìyá mọ̀jọ́ ẹ̀mí kúnnú dídí, mọ̀jọ́ ẹ̀mí kúnnú dídí, mọ̀jọ́ ẹ̀mí tí gbogbo agbára tó kó tún gbé tó wá pọ̀ dágbà tó wá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó fi ìtara gbàdúrà yìí pẹ̀lú ọkàn kan. Ọpẹ́ rẹ ní ojoojúmọ́ níwájú Ọlọ́run, ó yẹ kó máa lé sí ni, kò yẹ kó máa dín. Ọpẹ́ àti ìyìn rẹ níwájú Ọlọ́run, ó yẹ kó máa sanra sí ni, kó sì máa dàgbà sí, kó tún máa ní gbòǹgbò sí ju tàtẹ̀yìnwá lọ ni, kò yẹ kó máa dínkù. Nítorí pé kí ni? Ọ̀tún ọ̀tún ire lọ́lọ́run ṣe nínú ayé rẹ, yóò sì tún máa ṣe ní ojoojúmọ́. So láti wá yin Ọlọ́run yẹn, láti mú kí ọpẹ́ rẹ kó máa sanra, kó máa gbòòrò sí, ìyìn rẹ kó máa sanra, kó máa gbòòrò sí, kó máa ní gbòǹgbò tó jinlẹ̀ ju tàtẹ̀yìnwá lọ sí, o nídìí ní ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà tó tẹ̀mí wá yẹn, àti tí gbogbo agbára tó bẹ Jésù Kristi ni, ọ̀yà kọ́nù mi, ọ̀yà mọ̀ ojú lódìdí, kí tún ẹgbà, kí tún jẹ́ agbára bó jẹ́ ẹgbà, kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ lọ ní gbogbo ọ̀nà. Ọpẹ́ àti ìyìn mi níwájú Ọlọ́run, ọ̀yà kó túbọ̀ ní gbogbo tí gbogbo lọ, kó tó àsán bó ti lọ, kó tó mọ̀ jẹ́ ẹbọ Ọlọ́run dúdú ju bó ṣe jẹ́ lọ níwájú Ọlọ́run. Àdúrà rẹ̀ dà Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtúkà tó lè bẹ̀ sí agbára Ọlọ́run àti Jésù Kristi. Yà kóòdù mi lódìdí, àmọ́ òjò lódìdí, yà kóòdù mi lódìdí, àmọ́ òjò lódìdí, yà kóòdù mi lódìdí, àmọ́ òjò lódìdí pátápátá. Àìkí tún jẹ́ agbára bójú agbára náà, kí tún padà agbára bójú padà agbára lọ. Ní orúkọ Jésù, ọpẹ́ mi àti ìyìn mi níwájú Ọlọ́run alààyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo, yà kó tó àsán bó ti lọ, kó tó pọ̀ sí bó ti pọ̀ lọ, kó tó gbìyànjú bó ti lọ, kó tó nígbò bó ti gbò lọ. Àìkú àmọ́ jẹ́ òórùn dídùn bó ti jẹ́ òórùn dídùn níwájú Ọlọ́run alààyè. Àìkú tó wá jẹ́ òórùn dídùn bó ti jẹ́ òórùn dídùn níwájú Ọlọ́run àìkú ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, yà kóòdù mi lódìdí, àmójúlẹ̀ mi lódìdí, yà kóòdù mi lódìdí, àmójúlẹ̀ mi lódìdí, gbogbo agbára àti torí tẹ̀mí mọ́ àti gbogbo agbára ayé àtọ̀run ti bẹ ní kàwé Jésù Kristi. Kí tó jágbá bó jágbá náà, kí tó pọ̀ ní agbára bó ti pọ̀ ní orúkọ Jésù náà, kóòdù mi lódìdí, àmójúlẹ̀, kóòdù mi lódìdí, àmójúlẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìkán ayé mi lójijì mọ́ jù pẹ̀lú agbára tí kò nẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Ó yá, àní ọpẹ́ àti ìyìn mi níwájú Ọlọ́run àti èmi gangan, yá ká mọ jẹ́ tẹ̀wọ́gbà. Ọpẹ́ àti ìyìn mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú Ọlọ́run àní àti èmi gangan, ó yá ká mọ jẹ́ tẹ̀wọ́gbà. Gbọ́, àmọ́ àwọn tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ojoojúmọ́ láti mẹ́sàn-án láàárọ̀ sí lọ́sàn àti lóru, ṣùgbọ́n kò jẹ́ tẹ̀wọ́gbà. Ọpẹ́ wọn àti ẹ̀bẹ̀ àtàwọn gangan wọn ò jẹ́ tẹ̀wọ́gbà. Gẹ́gẹ́ bí irú Káàní, nítorí pé kíni ohun kan wà nínú ayé wọn tó ń ṣe ìdíwọ́ àti láti mú kí ọpẹ́ àti ìyìn wọn àtàwọn gẹ́gẹ́ kí wọ́n jẹ́ tẹ̀wọ́gbà níwájú Ọlọ́run, èyí tí wọn ò náfààní àti lè borí rẹ̀. Ṣùgbọ́n tí a bá kún fún Ẹ̀mí Mímọ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run rẹ̀, kì yóò ṣe ohun kan tí ó lè máa ṣe ìnira àbí ìdíwọ́ àbí ìdàkùn fún ọ láti mú kí ọpẹ́ àti ìyìn rẹ àti ìwọ gangan fúnra rẹ kó jẹ́ ìtẹ́wọ́gbà àti òórùn dídùn níwájú Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kọ́nù mi lójijì, yà mọ̀ òjò pẹ̀lú agbára tí kò lè gbé tí kò lódò tí ń ṣe tọ́lọ́wọ́ àti ti Jésù Kristi ní ayé àtọ̀run ni. Yà àìtúbọ̀ mo fẹ́ tí kí tó mọ̀ pọ̀ ní agbára ibo tí pọ̀ ní agbára ọpẹ́ mi, ìyìn mi àti ayọ̀ mi níwájú Ọlọ́run nígbà gbogbo, yà kó túbọ̀ jẹ́ tọ́gbà ju àtiwá lọ. Àìníbi kí mo jẹ́ tọ́gbà nígbà gbogbo, àìkọ́bẹ̀ wá pàmì àti mi kó mo jẹ́ bọ́lọ́dún níwájú Ọlọ́run, àkóso mo jẹ́ báyìí kí mi gẹ́gẹ́ sí mo jẹ́ nígbà gbogbo. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtúkà tó tẹ̀mí àti ìṣètọ́lọ́ àti Jésù Kristi, àkóòlù mi lè yá mọ̀ ojú pẹ̀lú agbára tó ga tó lè gbẹ tó lójú wọn, yá mọ̀ ojú lẹ́yìn pẹ̀lú agbára tó lè gbẹ tó lójú wọn ní orúkọ Jésù Kristi. Àìní ọ̀tún ẹ̀sẹ̀ ní orúkọ Jésù kí tó wájà kan bójú agbára kí tó pọ̀ dàgbà bójú pọ̀ kí tó dàgbà bójú pọ̀ ọpẹ́ mi, ìyìn mi, àìní orúkọ Jésù Kristi àti bígẹ́ àníkàmọ́ jẹ́ òru dúdú níwájú Ọlọ́run alààyè àti tẹ̀wọ́gbà níwájú Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Àní ọpẹ́ mi àti èmi nígbà gbogbo ọjọ́ gbogbo níwájú Ọlọ́run àti èmi àníkàmọ́ jẹ́ òru dúdú àti tẹ̀wọ́gbà níwájú Ọlọ́run ní orúkọ tí Jésù Kristi. Ayé ayé iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kóòlù mi lè yá mọ̀jú lórí mi lóde, iná ẹ̀mí kóòlù mi lè yá mọ̀jú lórí mi lóde, àìní kúrò mi lójú lóde gbogbo agbára àti agbára àti Jésù Kristi ni ìyá ní gbogbo àkìtún àwọn pọ̀ sínú agbára bó ti pọ̀ àkìtún wọn pọ̀ ní àìmí bá ti mi sọ àkìtún jẹ́ agbára bó ti pọ̀. Ọpẹ́ mi àti èmi nígbà gbogbo níwájú Ọlọ́run rẹ̀ àìkọ́mọ jẹ́ ìwò bẹ́ Ọlọ́run dúdú àti ìtẹ̀wọ́gbà pẹ̀lú àìkímìgé sì mọ jẹ́ ìtẹ̀wọ́gbà nígbà gbogbo ní orúkọ Jésù. Ẹ̀mí kọ́ àbọ̀kú fún àánú ògo tó ga jù ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kúrò mi lóde, yá kúrò mi lóde ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àyà kọ́ ayé mi lójijì, kọ́ọ̀lù mi lójijì, mọ́ òjò pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn ṣe, kí tún jẹ́ agbára bójú agbára, kí tún pọ̀ ní agbára lọ bó ṣe pọ̀ ní agbára lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àní nípasẹ̀ ọpẹ́ àti ìyìn mi níwájú Ọlọ́run alààyè, nípasẹ̀ ọpẹ́ àti ìyìn mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú Ọlọ́run alààyè, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, yà ní ọ̀tún nínú ògo kí tún mọ gbòòrò bó ṣe gbòòrò lọ, nínú ògo kí tún mọ gbilẹ̀ kí tún bó ṣe gbilẹ̀ lọ, nínú ògo kí tún mọ tábí bó ṣe lọ, àní ní gbogbo ọ̀nà kí bẹ̀ sí ní àṣírí àrò oríire pápá gbogbo tó lògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní oríire pátá kó bẹ̀ ti débi fún láì múni àkàndá ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára Ọlọ́run aláṣẹ rẹ̀ àtùkà tó tẹ̀mí wádìí ọ̀yà kóòlù mi lójijì bọ̀ òjò pẹ̀lú agbára tó ga tó tẹ̀mí sí agbára yàtọ̀ tó wà ní kàwé Jésù Kristi. Iná ẹ̀mí Ọlọ́run kóòlù mi ti gbogbo agbára àtùkà tó tẹ̀mí sí agbára Ọlọ́run àti Jésù Kristi àyà kóòlù mi kò sí mọ̀ òjò pẹ̀lú agbára tó lẹ́gbẹ́ tó lè ojú ìṣòro tó kàwé tó làbíjọ nínú orúkọ Jésù. Yà kí tó jẹ́ agbára bójú agbára nínú ọ̀rọ̀ bójú lọ, kí tó pọ̀ ní agbára bójú pọ̀ ní agbára nínú àti Jésù Kristi àti lọ, àìkí tó jẹ́ agbára bójú agbára bójú lọ, àìkí tó pọ̀ ní agbára bójú pọ̀ ní agbára àti Jésù Kristi àti lọ ní orúkọ Jésù Kristi. Nípasẹ̀ ọpẹ́ àti ìyìn mi àìní ojoojúmọ́ ní òdodo ní àbẹ̀lẹ̀ àti ètò ní Àní kí tó mọ kí mọ gbòòrò, àní kí mọ gbilẹ̀, kí mọ tayọ, kí mọ lékè sà nínú ògo ní ọ̀tun lójoojúmọ́ ṣe. Àní gbogbo ọ̀rẹ́ ní pátá, àní kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ́. Àní àṣírí tó lógo tó kó bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo náà, ìgbéga tó lógo tó kó bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo náà, ilẹ̀kùn orí lógo wá kó sí pátá nípa agbára àtàṣe ní gbogbo náà ní orúkọ Jésù Kristi. Àní ọ̀dọ̀ kó bẹ̀ jásí, kó bẹ̀ jásí, kó bẹ̀ jásí, kó bẹ̀ jásí, kó bẹ̀ jásí ní orúkọ Jésù Kristi. Látòkè wá, àní ire ayọ̀ gbogbo, ìgbéga gbogbo, ìbùkún gbogbo, àní ògo tó ga tó yà kó bẹ̀rẹ̀ sí tèmi ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà inú iṣẹ́ ìṣòṣìṣẹ́ mi ní àwọn olùgbé, àní kí túbọ̀ kún fún ògo, àní kí túbọ̀ pọ̀ ní ògo, àní kí túbọ̀ pọ̀ ní ìgbéga, kí túbọ̀ pọ̀ ní àìsàn Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ Ọlọ́run àyà kó mi lóde yà mọ̀jú lẹ́mi ní kó mi lóde mọ̀jú ẹ̀ tí gbogbo agbára àti kàṣí agbára Ọlọ́run àti Jésù Kristi ẹ̀yà tó agbára tó wà ní káwọn Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní kí tún jẹ́ agbára bójú kí tún pọ̀ agbára bójú agbára ní orúkọ Jésù Kristi Olúwa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà bẹ̀bí mọ Ọlọ́run ẹ̀ akọ́nù mi lójijì. Mo jò pẹ̀lú agbára tí kò ní òdiwọ̀n, tí kò nígbẹ́, tí kò sírò ìtàn, tí kò nákàwé, tí kò náfìjọ, tí ń ṣe agbára yàtọ̀ tí ti Ọlọ́run àti ti Jésù Kristi ni. Kí tún jẹ́ agbára bójú agbára, kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, ire gbogbo ya kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá lórí ilẹ̀ alààyè ya, oríire gbogbo kó bẹ̀rẹ̀ sí dọ̀rọ̀ láti máa gbé sí báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà bẹ̀bí mọ Ọlọ́run alààyè kó lè mi tí gbogbo agbára tó ga tó tẹ̀mí sí agbára Ọlọ́run alààyè yà mo jò náà ibi tí gbogbo agbára tó ga tó tóbi tí agbára Ọlọ́run àti Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Yà ní gbogbo ọ̀nà àìkí tó agbára bójú agbára náà lọ́dọ̀ tí Jésù Kristi yẹn lọ, àìkí tó pọ̀ ní agbára bójú pọ̀ ní agbára àti Jésù Kristi lọ. Ire gbogbo yà kó bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi wá, ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi wá, ìgbéga kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi láti fi gbogbo wa ní orúkọ Jésù. Àìkí bẹ̀rẹ̀ sí ní gbàrí ayọ̀ tó ga tó lójú lọ. Èyí dẹ́ mọ kó lè di mi kó lè mọ̀jú láì lójú nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ mi ní orúkọ Jésù Kristi. Yà àní oríire gbogbo kó dìrọ̀ fún láti mọ gbé sórí rẹ̀, àṣírí rẹ̀ gbogbo kó lè dìrọ̀ fún láti mọ gbé sórí rẹ̀ báyìí. Àní gbogbo kí bẹ̀rẹ̀ sí gbó rere sí láì múra kọjá ní àní àṣírí kó bẹ̀rẹ̀ sí Jésù lórí àlàyé lórúkọ Jésù. Àní oríire kó bẹ̀rẹ̀ dìrọ̀ fún láti mọ gbé sórí rẹ̀ báyìí. Àní kò ní àdíwọ̀ kan gbọ́ sí fún láti mọ ṣiṣẹ́ láti mọ gbóore sórí rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìdẹ́ mọ kó lórí rẹ̀, àmọ̀jọ́ mi akóni rẹ̀, àmọ̀jọ́ mi akóni rẹ̀, mọ̀jọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Akíntún jágbá bó jágbá, kí tó pọ̀ dágbára bó ti pọ̀ kí jágbá náà bó ti pọ̀, kí tó pọ̀ dágbára bó ti pọ̀ dágbára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Mo pọ̀ ní agbára Ọlọ́run alààyè. Iná ìmọ̀ ó ń jònú ayé mi. Bẹ́ẹ̀ ni agbára Ọlọ́run alààyè ó tún pọ̀ sínú ayé mi ju àtiwá lọ pátápátá nípa ìfarasin mi nínú Ọlọ́run alààyè àti nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run. Mo di àpáta jìgbòlù iná àtàjọ tuntun láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jòrò tó gbogbo ohunkóhun tó ń jẹ́ àìdára ibi gbogbo èké tó bá dúró lójú ọ̀nà mi àbí tó bá dìde fún ìdíwọ́ àbí ní àtakò fún ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ayé ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tó ga tó lè tó lójúmọ́. Bẹ́ẹ̀ ni àní mo dálágbá nínú ọkọ̀ pàtàkì àti wọn lọ, àní mo kún fún ní ẹ̀mí àtàgbọ́n pàtàkì àti wọn lọ, àní mo tún kún fún agbọ́n pàtàkì àti wọn lọ ní orúkọ ti Jésù Kristi. Dídọ́ nínú farasin mi ní Jésù Kristi àti Jésù Kristi ní Ọlọ́run ayé, mo di àpáta ti gbòòrò iná àtàjọ tuntun, àyè tí ń kọlu, àyè tí sùn lọ lórí tí ń jòrò tẹ́rù tẹ́rù ìjẹ́ pé àìní èyí ẹ̀kú gbogbo kó ti ṣàdá gbogbo, àyè gbogbo tí ṣe bí gbogbo, àyè gbogbo tí ṣe wà, àyè gbogbo tí ṣe wọn àtàkùn àti tó bá dìde bá lójú ọ̀nà pátá, àní kíkọ̀ yọmọ tí kò dé lórí àmọ́ lórí pátá. Bẹ́ẹ̀ ni àní kì yóò ṣe ohun agbára àbíjọba kan àti ọkọ̀ bẹ̀tọ̀ kò sẹ̀ àní tí kò ní fọ́ tuntun lọ lùlù ní orúkọ ti Jésù Kristi. Àní ní mo kún fún ní ẹ̀mí àtàgbọ́n rẹ̀, mo kún fún agbára Ọlọ́run rẹ̀, àní ní ẹ̀mí ọkọ̀ ayé mo sì jó pàdé pátá, àní ní ẹ̀mí ọkọ̀ ayé mo sì jó pàdé, àní pátá ní gbogbo rẹ̀ mo di àpáta dìbò ní àtàjọ tuntun, àní láti mọ kọlù, láti mọ lọ́bọ̀ jẹ́ sí, láti mọ kọlù, àní láti mọ jó tó pátá ìtẹ́gbẹ́ ike tó bá kọlu abẹ́rẹ́ fọ́tún láì dasùkọ nípa agbára àtàṣọlá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àní kò tún sóhun kọ àjàgbá kan tó tún dé níwájú mi lójú ọ̀nà abẹ́rẹ́ dìde wà bí tàtàkùn fún àní ó di kọlù lúlú, ó di tọ́ lúlú, ó di jó tó tó, ó di kọlù lúlú, ó di jọ́ tó tó, èyí tó bá kọlu bá kọlu, àní ó di fífọ́ tuntun láì dasùkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti agbára rẹ̀ àti ti gbogbo agbára àtọ̀run tí bẹ ní kàwọ́ Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni, àní nípa ìfarasin mi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run alààyè, mo di ẹ̀rù èyí tó ń gbé ẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Mi ò ṣe yọ lẹ́nu, mo ṣe ní mo ṣe dílọ́, mo ṣe jìnnà mọ́, mi ò ṣe takò mọ́. Bẹ́ẹ̀ ni ohunkóhun tí ń ṣe tèmi ò ṣe yọ lẹ́nu, kò sí ní kò ṣe dílọ́, kò ṣe takò mọ́. Agbára àbíjọba àbí ẹnikẹ́ni àbí ìgbìmọ̀ yóò kó wù tó bá dìde yọlọ àbí ìdìde àbí àtakò fún mi ya, ó di ohun ìparun nípa ìmọ̀ àti ìtara rẹ̀, ó di ohun ìgbé nípa ìmọ̀ àti ìtara rẹ̀ pátá, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ wípé kíni gbogbo ẹni tó gbẹ́ kòtò àdéhùn fúnra ẹni ọmọ jì sínú rẹ̀, ẹni tó sì dá wọn sẹ́wọ̀n gẹ́gẹ́ ló bẹ̀rẹ̀ sí sẹ́bùnà rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Àyà tó ga torí tẹ̀mí mọ́ wa tí kò dẹ̀gbẹ́, tí kò dọ̀, tí kò láfọ̀, tí kò láfọ̀, tẹ́lẹ̀ kẹlẹ́ lórí ìdílé rẹ̀. Bẹ́ẹ̀ ni àní iná Ẹ̀mí Mímọ́ àti agbára ó ń jò nínú ayé mi tí gbogbo àtòkà tó tó lẹ́gbẹ́ tó lè wọ̀ gbogbo agbára àti àtọ̀run tó bẹ ní kàwé Jésù Kristi. Èyí tí ẹnìkan lè rí díẹ̀ tí kò dákàwé, tí kò láfọ̀, tí kò sí ròyìn tán, tí kò sí wò tán ni. Bẹ́ẹ̀ ni àní mo dára agbára pátá nínú Ọlọ́run pátá àti lọ. Àní mo pọ̀ ní agbára pátá àti ní orúkọ Jésù Kristi. Nípa ìfarasìn mi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Ya, mo di ẹ̀rù èyí tó ń gbé ẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, àní àti èmi àti gbogbo tí ṣe tèmi, àní kò sóhun kóhun kan, àní agbára àbíjọba kan mọ́, àní tó tọ́ láti yọ ẹnìkan ní alẹ́ mọ́, àbí ní ẹnìkan lára mọ́, àbí láti dìde ìyọnu, àbí dìde àtakò, àbí ìgbégun, àbí ogun kankan nípa tẹnu kan mọ́. Èyíkéyìí tó bá wá dán wò, àní ìparun, ègbé, òjijì, àní ó bẹ̀rẹ̀ sí dé bá wọn nípa ìmọ̀ àti ète wọn gan, àní mo bẹ̀rẹ̀ sí nípa bẹ̀rẹ̀ sí ní ṣègbè pátá. Ẹni yòókù wò kó jẹ́, agbára yòókù wò jẹ́, ohun yòókù wò jẹ́, èyí tó pátá kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni, àní nípa ti wípé kíni, láti ẹnu Ọlọ́run àrà wípé kíni, ẹnikẹ́ni àní tó bá gbẹ́ kòtò òun gangan fúnra ní òjì sínú rẹ̀, ẹnikẹ́ni tó bá dà wọ́n sẹ́yìn òun gangan ní ó gbẹ̀sí ní òjì sínú rẹ̀. Bẹ́ẹ̀ ni àtàtì kọ́ wípé àwọn wo ní bá mi jà, àwọn ni wọ́n bá mi jagun, àní kí wọ́n fara hàn, àní wọ́n jó gbogbo gbogbo ó sì gbogbo ó sì jẹ wọn, àní pátápátá, àní mo pọ̀ ní agbára àti ní ẹ̀mí Ọlọ́run yìí, àní mo kún fún ní ẹ̀mí àtàgbọ́n Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ni mo di àpáta àti gbòòrò ní àtàjọ pátá Ọlọ́run, àní mo di ẹ̀rù láì tó ń gbẹ̀rù gbogbo mi pátá ní Ọlọ́run, mo di jìrìjà tó ń gbé jìrìjìrì gbogbo mi pátá ní Ọlọ́run àlàyé, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, àní àkòṣe yọ lọ́dún mọ́, àkìyọ, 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 àkòṣe lọ, àkòṣe ní àkìgbógun tí àkìbíró ibi tí àkìtì ẹ̀mí mọ́, àní agbára àbíjọba àbígbèmọ̀ àbẹ́nikẹ́ni àbíjọba yòókù, àní tó bá ti ṣe yọlọ àbí ní àgbo kankan, àní pátápátá nípa ìmọ̀ àti tẹ́lẹ̀, àní wọ́n bẹ̀rẹ̀ sí nípa báyìí, àní nípa tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, nípa tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, nípa tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, ẹni yòókù wá pé yòókù wù kó jẹ, ètò bá ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ pé àmúyó bẹ́ẹ̀ tó bá ní àní wọ́n mú ẹ̀jẹ̀ rẹ̀, àmú ọmọ ẹ̀jẹ̀ àwọn àmúyó gbogbo àwọn oníkẹ́ni bẹ́ẹ̀ búburú àìtó lè mọ jogun àbí ìnira nítorí tèmi nípa tìgbọ́n mi, àní nípa tí ohun kóhun kan ṣe tèmi ní orúkọ tí Jésù Kristi, ògo àìsí ìyẹ̀sán pátá ní. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítorí pé ti Ọlọ́run ní gbogbo ògo àti ìyìn. Kò sí ẹnì kankan tó tọ́ sí láti máa gba ògo, láti máa gba ìyìn. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Iná ẹ̀mí àti agbára ó ń jò nínú ayé mi ní àti ti gbogbo agbára yàtọ̀ tó bẹ̀ ní káwé Jésù Kristi ni, àti gbogbo agbára tọ́lọ́run fi jẹ́ Ọlọ́run ni, gbogbo tí ń ṣe ògo mi, ó di gbígbà padà fún mi. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe àní ìkólọ́jọ́ pípẹ́ mi tẹ̀lé-tẹ̀lé, gbogbo ẹ̀ ó di dá padà fún mi. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì, ìjọ kí wọ́n lò tí wọ́n rí o nínú ìran mi tí wọ́n fi kú tí sára àwọn ogún mi ní gbogbo ẹ̀ ó dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura, ìfọ̀kànbalẹ̀, ó di lílò fún mi láì múni àkàkàn dání, láì sí wàhálà kankan, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àìní ẹ̀rí tó lógo jùlọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run àìtí ọ̀nà ẹgbẹ́ tí ò lódiwọ̀n tí ò ní ọkọ̀ àti àfihàn tí ó ṣe ròyìn tán, àì pẹ̀lú agbára àtọ̀run tó bẹ ní káwọn Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni èyí iná Ẹ̀mí Mímọ́ àti agbára yìí ó ń jòdó ayé mi ní àṣìmíláṣẹ ní gbogbo ọ̀nà nípa pátá ṣe lọ́wọ́ ayé, àì nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ pátá gbogbo pátá, àní mo tún wá pọ̀ sí ní agbára tí ní ẹ̀mí ọ̀nà, mo tún kún fún ẹ̀mí àtàgbọ̀n àti mo tún pọ̀ ní agbára àti mo tún dàgbà ní ìtàtúwà lọ. Gbogbo tí ń ṣe ògo mi pátá, àní òdìgbẹ́ pátá láìkò sí mi kankan, àní gbogbo tí ń ṣe ògo mi bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pátá láìkò sí mi kankan, àní gbogbo tí ń ṣe àwọn kọ́ lọ́jọ́ pátá tẹ̀lé tẹ̀lé òdìdí dá padà fún mi tẹ̀lé láìkò sí mi kankan ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni tẹ̀ mọ́ ògo àwọn ará ìgbà nínú ìran mi tó yẹ kí wọ́n lò tí mo rí ọ̀tẹ̀ fi kó ni ọ̀yà pé pátá àti tara ògo mi gbogbo òdìdí padà fún tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìtura, ìdẹ̀ra, láì múni àkànní pẹ̀lú agbára Ọlọ́run àti àṣẹ Ọlọ́run alààyè, àní pẹ̀lú ẹ̀rí tó lógo jọ, àní ó bẹ̀rẹ̀ sí jílò fún pátá, ó jílò fún pátá nínú ìfọ̀kànbalẹ̀, nínú àtàfà, ó jílò fún pátá ní gbogbo ọ̀nà ní gbogbo ẹgbẹ́, àní mo dẹni tó ń ta, mo tó fóun tó ń gbilẹ̀ tó ń ta ní ògo sẹ́, àní gbogbo tí ń ṣe ògùn pátá, àní ó di gbígbà padà fún mi. Gbogbo tí ń ṣe ògùn pátá, ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ padà ní orúkọ tẹ̀. Gbogbo tí ń ṣe àwọn òkó lọ́jọ́ pátá, tẹ̀lé tẹ̀lé òdìdí pátá, tẹ̀lé tẹ̀lé òdìdí padà fún mi. Tẹ mọ́ gbogbo àwọn ògo àwọn alágbẹ̀tọ́ ìkúrò tí mo ti fi kú nínú ọ̀rọ̀ mi tara àwọn ògo mi, tẹ̀lé tẹ̀lé gbogbo òdìdí padà pátá ní orúkọ, ó sì jílò fún nínú agbára Ọlọ́run àtàṣe àti mi ní àti mi sọ́dọ̀ wọn láì mú nira kankan dání, àní ní gbogbo ọ̀nà, àní kò tí ogun àtàgbà ìjọba kan tó tún lè jíjẹ́ àbí ìyọnu kankan mọ́, àní fújì àbí jẹ̀nẹ̀ kan tó pé kéde, àní èmi ti bọ́ pátá, àní mo ti gba gbogbo ògo yẹn padà, ògo sì jẹ́ tọ́lọ́run tó pé ìyìn ògo àti ọjẹ́ tọ́lọ́run pátá, ọpẹ́ ìyìn ògo jẹ́ tọ́lọ́run pátá ní orúkọ tí Jésù Kristi. Ọlọ́run sì tó ní gbogbo wa, ó sì ń gbogbo, ó sì gbà yẹn, ó sì mọ́ gba gbogbo lọ. Mo kún fún lẹ́mìí mímọ́ àtàgbọ́ Ọlọ́run alààyè, àní gbogbo ògo mi ó bẹ̀ sí jófin ní àmúni àkàdá ni, ó bẹ̀ sí jófin nínú ayọ̀ àtọ́fà àti pẹ̀lú àti ògo nípa agbára àtàṣe Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run ó ń jònú ayé mi ti gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni.
Àti gbogbo agbára tó lọ́n fi ń jẹ́ Ọlọ́run ni. Ìkórè ayọ̀ tó ga tó tóbi jùlọ tí ò ní ẹgbẹ́ tí ò ní òdiwọ̀n. Ìkórè ayọ̀ tó fọ́ ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo àti ìgbéga gbogbo, ó di kíkó fún mi ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́ tó bẹ́ẹ̀ táyé kò ní sí láti gbà. Débi wípé kí ni àní ògo tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ìran mi láti máa ro èmi kàn yín ní gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí jílò fún mi lọ́pọ̀lọpọ̀. Ògo tí ẹnikẹ́ni ò rí lò nínú ìran mi rí, àní èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ó bẹ̀rẹ̀ sí jílò fún mi ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Bẹ́ẹ̀ ni ohun rere tí wọn ò fààyè gba ẹnikẹ́ni láti máa ṣe nínú ìran mi, àní lọ́pọ̀lọpọ̀, àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé kí ni àní àṣejù tó ń wọ̀, àní ó bẹ̀rẹ̀ sí di rere, ó bẹ̀rẹ̀ sí ṣe fún mi báyìí. Àní gbogbo ohun rere tí wọn ò fààyè gba ẹnikẹ́ni, àní àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti máa ṣe wọ́n báyìí lọ́pọ̀lọpọ̀, tó bẹ́ẹ̀ débi pé ó tún mú àṣejù gan dání ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí ní tayọ débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àní wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Ayé tí wọ́n sì mọ̀ gba ìyípadà rere, ògo yóò sì mọ̀ jẹ́ tọlọ́run alààyè pátápátá. Ju tó bẹ́ẹ̀ lọ́dọ̀ mi lọ, àníṣe ìgbà ọ̀tun rere ó dé bá ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àti agbára Ọlọ́run alààyè, àyìn tí gbogbo agbára àtọ̀run àti tó bẹ̀rẹ̀ káwọn Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti agbára Ọlọ́run àyè, ó kó ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ká tó lè tẹ̀lé gbèsè. Àyè kó mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ká tẹ̀lé gbèsè lójú ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Gbogbo ọ̀nà ọ̀yá ìkórè tó ga jùlọ, ìkórè tó kọ̀ lẹ́gbẹ́ tó lójú wọn, ìkórè tó dára jùlọ ni, àní ìkórè tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore, ìbùkún àti gbígbà ṣeré Ọlọ́run alààyè láti òkè àti òtẹ̀mí wà ní ọ̀yá ó di kókó fún báyìí, àní ó di kókó fún báyìí, ó ní mo bẹ̀rẹ̀ sí rí wọn kọ́ báyìí, ó bẹ̀rẹ̀ sí kókó fún báyìí, ó di kókó fún báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kọ́ báyìí ní ànító, àní ìṣẹ́kọ̀, àní àkódàṣe láì mú nira kankan ní orúkọ ti Jésù Kristi. Àní ní àìtó àṣẹ àjọ mo bẹ̀rẹ̀ sí rí epo àkórè tó ga tó lùkò tó tóbi ọjọ́ kó sẹ ìkórè tó fọ́ pọ̀pọ̀ ògo, ìbùkún, ìgbéga, àṣẹ oore wá gbogbo ní orúkọ Jésù tó bẹ́ẹ̀ jáde kò sí lágbà ní orúkọ Jésù Kristi. Nínú ògo tó ga, àní orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ sí rí fọ́, àní ògo tó ga, àní mo bẹ̀rẹ̀ sí rí gbé ògo tẹ́nikẹ́ni orílẹ̀-èdè náà, àní èmi bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe náà, àní mo bẹ̀rẹ̀ sí ní gbé ṣe báyìí, àní àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe náà, àní mo bẹ̀rẹ̀ sí ní báyìí. Ohun gbogbo tí ń ṣe ohun ògo tí mo fààyè gba ẹnikẹ́ni rẹ̀ báyìí, àní tèmi gbogbo ọ̀nà, àní gbàgbọ́ gbogbo, àní gbogbo àwọn ògo wọ̀nyí, àní ó bẹ̀rẹ̀ sí jílò fún báyìí, àní bẹ̀rẹ̀ sí rí àwọn ògo rẹ̀ báyìí. Ohun rere gbogbo tí mo fààyè gba ẹnikẹ́ni nínú ìran mi láti mọ̀ ṣe, àní tèmi, àní gbogbo ọ̀nà, àní ohun rere báyìí, àní àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ̀ rí àwọn ohun rere gbé ṣe báyìí lọ́pọ̀lọpọ̀, àdébí pé àní àṣejù gan tún wọ̀ pẹ̀lú orúkọ Jésù Kristi. Àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtàṣà àtàtúlọ̀ ní orúkọ Jésù. Àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ báyìí, àní mo bẹ̀rẹ̀ sí gbá àwọn rere ṣe báyìí, àní mo bẹ̀rẹ̀ sí àṣẹ Yorùbá tó ga tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni àní àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n sì mọ jàǹfààní nínú rẹ̀, yíyá ìta yìí wọ́n sì mọ gbàdá àyípadà rere, ìtẹ̀síwájú yóò sì mọ dé bá ayé wọn, ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run àrẹ pàápàá gbogbo ọ̀nà ní orúkọ tí Jésù Kristi. Ya àní mo kún fún lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ ọkọ̀, àní mo pọ̀ dágbọ́ tó rẹ̀ èyí lẹ́yìn mẹ́ta gbọ́ ń tó ní ayé mi, ó sì kú láìsí mẹ́sẹ̀ pẹ̀lú agbára tó ga tó lọ́wọ́ ìsàgbọ́lọ́ àti Jésù Kristi nínú ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀mùsẹ̀ ìkórè tó ga tó lọ́gbẹ́ tó lọ, àní mo bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, àní ẹ̀tọ́ sí àní ọkùnrin tó bẹ̀ jẹ́ kò sẹ́gbà mo bẹ̀rẹ̀ sí ní kọ́ ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí rógolo, àní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí àṣírí ẹ̀ ìtọ́ga tó bẹ̀ tí kò ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ mi, ètí ẹ̀dínkẹ́ni tí kò tí ó ju ti bí Jábèsì ìjẹ́ pé ṣáájú àtìlẹ́yìn àní kò ṣẹlẹ̀ tó lògò bẹ́ẹ̀ ni àìtẹ̀mí òtútù jáde bí òtútù Jábèsì rẹ pẹ̀lú ògo sì jẹ́ tán láì àtìlẹ́yìn ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá àgbàlagbà, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tó ní gbogbo ọlá àti agbára, ìwọ ni ìgbẹ́kẹ̀lé àti ìrètí mi, ìwọ lèmi gbóhùn sókè sí. Iná ẹ̀mí mímọ́ rẹ dà, agbára rẹ ni mo béèrè fún, àṣẹ rẹ ni mo béèrè fún, ìre rẹ ni mo béèrè fún, májẹ̀mú rẹ mo béèrè fún, ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ, ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ó yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Júdà ṣe máa fi dì mí ní àmùrè agbára ọ̀tun ní gbogbo ọ̀nà, fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Ayérayé, ní gbogbo ọjọ́ ayé mi, ju ìwòye àti ìfojúsùn lọ, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ká di ohun àríṣà pátápátá láì àti láì fún gbogbo tí ń ṣe àìdára, fún gbogbo tí ń ṣe ibi, fún gbogbo tí ń ṣe àwọn èèyàn búburú, yálà lọ́nà jíjìn ni o àbí nítòsí ni, ní gbogbo ọjọ́ ayé mi àti ìgbà gbogbo ṣe tèmi láì àti láíláí, àní kájí akíyọlẹ́nu, akínilára, akírobísí, akídìtẹ̀mọ́, akígbóguntì, akídènàdé, akítakò lábẹ́ bó ti wù kó rí sẹ́. Bẹ́ẹ̀ ni ní gbogbo ọjọ́ ayé mi láì àti láíláí àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, bàbá àti gbogbo àwọn tí mo jẹ́ Ọlọ́run rẹ̀, ó yá kí n di ẹlẹ́rìí ayọ̀, Yẹn kí n di ẹni tí ó tinú ògo kan bọ̀ ní ògo, ní ògo kan bọ̀ ní ògo, ní ògo bọ̀ ní ògo, ẹni tí ń ṣàṣeyọrí oore gbá lójoojúmọ́, àìní àìsí mẹ́ta ní gbogbo wákàtí. Ìjẹ́ pé ní gbogbo wákàtí, àní wọ́n mọ̀ èyí mọ̀ gba ìkíni àyọ̀mọ́, àní láti mọ yin orúkọ lógo fún oore tuntun, àṣeyọrí tuntun ní gbogbo wákàtí, àti ìgbéga tuntun ní gbogbo wákàtí, ìwọ ẹ bẹ́ẹ̀ sì pé ìkówọlé àbí ìdápadàpọ̀ ògo àti ìgbéga àti àwọn òkúrò ọjọ́ pẹ́ tuntun ní ojoojúmọ́ láìsí mẹ́ta ní jẹ́ pé ìdàgbàsókè tó lógo, tó lógo jọ, tó lógo tó lógo, àní ọbẹ̀ sì jẹ́ tèmi nínú gbogbo pátá tí ṣe tèmi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run kìkì agbára, kìkì ọlá tí ò ní gbogbo ògo àti tí kìkì pé tí ìfẹ́ gbígbẹ. Ìwọ àìríwọ ní agbára àti gbẹ́gà àti àṣẹ tèmi. Ìwọ ni mo ṣe gbọ́ òṣèké tí mo tún ṣe kílẹ̀ kan ṣe lónìí wípé kéde bàbá, mo béèrè fún ire rẹ, mo béèrè fún àṣẹ rẹ, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, mo béèrè fún agbára rẹ, mo béèrè fún májẹ̀mú rẹ, mo béèrè fún ọ̀rọ̀ rẹ tí mo gbéga ju gbogbo orúkọ lọ, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Bàbá, ní orúkọ Jésù, àfi dì mí ní àmúre agbára rẹ pátápátá yẹn, àfi dì mí ní àmúre agbára rẹ ní gbogbo rẹ, àfi dì mí ní àmúre agbára tí gbogbo tó fi àfi dì mí ní àmúre agbára rẹ, bàbá, ní orúkọ Jésù Kristi pátápátá ní gbogbo ọjọ́ ayé mi àti èmi gbogbo tí ń ṣe tèmi pátá yẹ́nyẹ́, àìkájọ wọn àríṣà fún gbogbo tí ń ṣe ohun tí ò dára, kájọ wọn àríṣà fún gbogbo tí ń ṣe àwọn ìdíbẹ̀ ní gbogbo pátá gbogbo àìkájọ wọn àríṣà àní fún gbogbo àwọn ìjọba kan, àwọn kan sátánì tọ̀nà jíjìn ní tìtòsí ni àní èyí òkò gbogbo tí ń pè ní àpò tá a pè ní àdára, gbogbo tí a pè ní ẹni bí àní gbogbo àwọn gbogbo tá a ti ń ṣe ohun tí yóò tí ò dára ṣe ẹ̀yà àìkú mọ rí wa kó mọ gbúrò àkó mọ sáwọ kó mọ sáwọ kó mọ sáwọ olú gbogbo mọ sáwọ olú kọ́tà àìkú àjọ wa iṣẹ́ pátápátá fún ẹ yálà náà jíjìn ni wọ́n bàbí tòsí wa ní orúkọ Jésù Kristi. Àìrí gbogbo ọjọ́ ayé bá àti èmi àti gbogbo tí ṣe láì àti láíláí, àríkájẹ àkìyọlẹ́nu àkìnílára àkìgbóguntì àkìrobisí àkìtìtẹ̀mọ́ àkìtì àtakò àì láti mọ̀ sí láti mọ̀ gbógun tì láti mọ̀ làlùyọ láti mọ̀ lọ láti mọ̀ lọ láti mọ̀ tí lógo bọ́ọ̀lù ògo àìrí orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìrí gbogbo ọjọ́ ayé mi láì àti láíláí àti èmi àti gbogbo tí ń ṣe tèmi ṣe àìrí ẹ̀yà tàbí àti gbogbo ọ̀yà kí mo pọ̀ ní ògo ìgbéga àti ìbùkún àìkí mo tún nábúrà nígbà gbogbo gbogbo àní àṣírí gbogbo àkọmọ jẹ́ tèmi gbogbo náà àìtí gbogbo agbára àti àṣírí àìrí ìgbéga àkọmọ jẹ́ tèmi gbogbo náà àìrí kí jẹ́ pé àìrí gbogbo wákàtí àìrí wọ́n mọ kíkú oríire kú ayọ̀ tuntun àìtí mo mọ ayọ̀ oríire gbogbo fún gbogbo ǹjẹ́ pé ní gbogbo gbàdé gbogbo wákàtí sẹ̀ àìrí mo gbá àlejò àìrí oríire àìrí àyọ̀mọ́ kú oríire àyọ̀mọ́ kú oríire ìgbéga tuntun àṣírí oríire tuntun àní ògo tuntun ilé iṣẹ́ tuntun àwọn oríṣẹ́ tuntun àní mọ́tò tuntun àní ilé tuntun àní ìgbéga tuntun ní oríṣiríṣi nínú àní orúkọ Jésù àtàwọn tí wọ́n tó lógo ológo tó ga jù ní orúkọ Jésù Kristi. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, ìjọba rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ tó gbàgbọ́ àṣẹ Jésù Kristi lápò bá fi dìmínà pátá tí wọ́n fi dìmínà rẹ pátá tí wọ́n fi dìmínà rẹ pátá tí wọ́n tó fi ń dọ́lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀ẹ̀kan péré náà lọ́gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Fi ìtara gbà. Tó bá sì wòran lọ́nà títí tákòókò fi kọjá náà, kò ṣe kan tó burú. Sáti rí pọ̀ gbà fèmí. Yóò sì dára fún bó ṣe ń gbà fún mi nìyẹn. Ọ̀hún pé mo fẹ́ràn rẹ dáadáa. Mọ́ wọlé, màá tọ́jú rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nípasẹ̀ ìyìn ẹ̀ẹ̀kan láàárín oṣù yìí, èmi ti yìn ọ́, èmi sì tún mọ yìn ọ́ nígbà gbogbo. Bí a súre sínú ayé mi ní ọ̀tun, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní ọ̀tun ju ti àtẹ̀yìnwá lọ. Ayé mi kó wọnú ògo lọ pátápátá. Ó ju ìtò ṣe inú ayé Obededom lọ, ọ̀yà kó abẹ́ ṣiṣẹ́ lẹ́nu ayé tèmi. Ju tó ṣe inú ayé Jábèsì lọ, ọ̀yà kó abẹ́ ṣiṣẹ́ lẹ́nu ayé tèmi. Ju tó ṣe nínú ayé Dáfídì lọ, ọ̀yà kó abẹ́ ṣiṣẹ́ nínú ayé tèmi. Ju tó ṣe nínú ayé Abraham, ọ̀yà kó abẹ́ ṣiṣẹ́ nínú ayé tèmi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé, ìwọ tó fẹ́ mi jù mí gan, tó sì dá mi ní àwòrán rẹ láti mọ ìjọba lórí gbogbo dára, tó tún fẹ́ àṣírí mi láti mọ fi wọn dára tó wù mí ṣe ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Òó nípasẹ̀ ìyìn ẹ̀kan láàárín oṣù yìí tí àti ìwọ tí a ti ṣe lọ́dún tuntun náà, èmi ti yan ọ̀bùn ti gbórúkọ yà, èmi sì tún mọ yóò tún mọ gbórúkọ yà. Èyí tí mo ti ń gbọ́ òun sókè tí mo sì sọ pé bàbá tí gbogbo tó fi jẹ́ tí gbogbo wa tó fi jẹ́ tí gbogbo ọ̀nà tó wà fi jẹ́ lọ́rùn rẹ̀ àìní ìṣẹ́lọ́kà àti Jésù Kristi gbogbo àgbáyé àtẹ̀wò tó wà ní kàwé rẹ̀ Olúwa súre sínú ayé mi pẹ̀lú ìdàpọ̀ ìmọ̀ ni ẹ̀mọ́ ni. Ọ̀yà súre sínú ayé mi, sọ̀dàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀dàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀dàgbà sínú ayé mi pátápátá ní ọ̀tún. Bàbá, ayé mi kò wọnú ògo lọ pátápátá, ayé mi kò wọnú ìṣẹ̀lẹ̀ pátápátá, ayé mi kò wọnú ògo lọ pátá, ayé mi kò wọnú ìṣẹ̀lẹ̀ pátá. Gbogbo àní tí ń jẹ́ òun ògo rere kọ́bẹ̀ sì jẹ́ tèmi báyìí, ìgbéga kọ́bẹ̀ sì jẹ́ tèmi báyìí, àìní gbogbo ọ̀nà àìlónà rẹ̀ àti bẹ̀rẹ̀ sí gbé oríire ṣe, àìní gbogbo ọ̀nà oríire gbogbo kọ́bẹ̀ sì já sọ̀rọ̀ láti mọ̀ ṣe, àìní gbogbo ọ̀nà ìgbéga kọ́bẹ̀ sì jẹ́ tèmi ṣe ní gbogbo ọ̀nà. Ọ̀yà àìní gbogbo ohun tọkàn gbé wẹ̀ fún kọ́bẹ̀ tèmi lọ́wọ́, àìní gbogbo oríire tó yẹ bí yòókù àìtẹ́ èmi gbòǹgbẹ fún èyí tí màbá tí màá kó ṣe kọ́bẹ̀ sí tèmi lọ́wọ́. Ilẹ̀kùn.
Ògo ilẹ̀kùn ìgbéga ìrògòrò àkóso pátá, gbogbo tilẹ̀kùn wàhálà ìdààmú ìgbésẹ̀ àkóso tí pàpà gbogbo orúkọ Jésù àyè gbogbo kọ́ni wọ́n yà kó bẹ̀ tẹ̀mí lẹ́nu pàpà àṣẹ ọba súré sínú ayé mi, sọ̀dàgbà sọ ayé mi, súré sínú ayé mi, sọ̀dàgbà sọ àní ẹwà ògo àti obìnrin àìlú ayé mi kó tó mọ̀ jírí bó ṣe jí lọ, kó tó mọ̀ jírí mọ̀ bó ṣe jí mọ̀ lọ nínú ògo tó yà kí n bẹ̀rẹ̀ sí fún, nínú ògo tó yà kí n bẹ̀rẹ̀ sí gbiná, nínú ògo tó yà kí n bẹ̀rẹ̀ sí tayọ sẹ àìlú orúkọ Jésù gbogbo tí ṣílẹ̀ kórè pátá àìkó tó bá ṣe mọ̀ sẹ àìlú rẹ̀ kí n bẹ̀rẹ̀ sí fún, inú ògo kí n bẹ̀rẹ̀ sí gbiná, ògo kí n bẹ̀rẹ̀ sí àṣọ rẹ̀ kí n bẹ̀rẹ̀ sí làlùyọ àì gbogbo kó tó wà tó jẹ́ ìjọba ìjọba àìkó bẹ̀rẹ̀ sí gbiná náà pátá ní orúkọ Jésù, àìkó ti gbiná kó gbiná náà ní orúkọ Jésù, ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀rọba yàtọ̀ mọ̀ gba ògo bó sì gbàgbọ́ rẹ̀ súré sún ayé mi, sọ̀tàgbà sọ ayé mi, súré sún ayé mi, sọ̀tàgbà sọ ògo ìyìnlá kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ó ṣe bàbá ìmọ̀ tó pé wọ́n gbàdúrà ògo ní fúnkọ́ tí wọ́n ìṣeré bẹ̀ tí ẹ̀yìn mọ̀ yìí mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi pàṣẹ mi ọ̀dà lára gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ̀yọ̀ mi, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi láì mú ìnira kankan dání, tó pé ìdí ìlànà sì gbé yín kalẹ̀. Ayé mi kó tó àmọ́ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, kì í sábà gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ onírúurú ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, tó pé àní Ọlọ́run tó ní ògo tó ní gbé mo ti dá gbogbo àti padà fún èmi ó sì tún mọ̀ yìí tún mọ̀ gbé ya èyí tó ní ògo àti ìlógo rẹ̀. Ẹ̀yà mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníṣẹ́ ìròyìn ayọ̀ mi, Ọlọ́run láti gbé kalẹ̀ nítorí tiẹ̀ gbé àní kì í ṣe torí kàméjì láti mọ jíṣẹ́ mi, láti mọ múlò ẹ̀ wá fún mi. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́ ẹ̀kẹ́mi láti mọ jíṣẹ́ mi ayé mi kó tó àmọ́ fọ́ lógo ojú gbogbo àti fojú àti retí mi lọ àìkí tó mọ gbilẹ̀ ní ògo nínú iṣẹ́ ìránṣẹ́ ìṣojú mi ní gbogbo ojú àti bó ṣe fojú sọ bó ti nírètí lọ. Àìní orúkọ Jésù ìyá eré àmì kó tó wà lógo bó ṣe wà kémi tó mọ pọ̀ ní àbò ṣe pọ̀ ògo kó tó mọ Jésù bó jẹ ìyìn kó tó mọ jẹ́ bó ṣe lọ ìgbéga kó tó mọ jẹ́ tó bó ṣe tó lórúkọ Jésù Kristi. Ẹwà ògo àti ìgbéga Ọlọ́run ayé mi iṣẹ́ ìṣojú mi kó tó mọ farahàn bó ṣe farahàn lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tó ní gbogbo ògo àti ó ti gba gbogbo ògo, ó sì tún gba, yóò tún mọ gba gbogbo lọ, òun lèmi ó sì tún mọ yìí nígbà gbogbo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá sọ wípé kí ni àìdára ní ibi ní ìgbà aládàámú ní pé ẹ̀yin ò sí nínú ire, ẹ fẹ́ mi fún ire, èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe jìnnà tó bẹ́ẹ̀ ṣe súnmọ́ mi tó kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo tó kàn mí ni wípé àti ẹ̀yin àti gbogbo agbára yín ẹ dógbó bí ẹ̀wù, kòkòrò kò sì jẹ́ irun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní àìdára, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ibi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìkorò, ìdààmú àti ìfúra àti ìyọlẹ́nu, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìdàngbọ̀n, àti gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní látakò rere àti fún ayé mi àti fún iṣẹ́ ìṣàkóso ìjọba àbí nǹkan kan ṣe tèmi, mo sọ̀rọ̀ àṣẹ torí pé àní Ọlọ́run tó ní gbogbo ògo, ó ti gba gbogbo, ó ti gba gbogbo yẹn. Èmi yìn, èmi sì tó yìn, tó mọ gbéga, tó mọ fọpá tògo fún yín, tó mọ fọpẹ́ fún nígbà gbogbo ojú ayé mi. Ó yá, àní mo sọ̀rọ̀ àṣẹ lórúkọ Jésù, àní ẹ̀dógbó bí ẹ̀wù kòkòrò ẹ̀kọ́ bẹ̀ sì jẹ́ irun, àní ẹ̀dógbó bẹ̀ kòkòrò bẹ̀ jẹ́ ẹni yòówù kò wù kẹyẹ kọ̀ọ̀kan mi, agbá yòówù kò wù kẹyẹ kọ̀ọ̀kan mi, ibi yòówù kò wà kọ̀ọ̀kan mi, ìfẹ́ mọ bóòlù ẹ̀sìn súnmọ́ bẹ́ẹ̀ yìí mi sọ, nítorí pé inú yín kò tó sí ìṣeré àti ìgò àti gbéga mi sẹ́, nítorí pé ẹ̀yin kò tó sí àní láti mọ ní ẹ̀rọ pé àti ayọ̀ ògo nígbà gbogbo níwájú Ọlọ́run aláyẹ. Èmi ò dábàá, mo pàṣẹ ní ọ̀yá, àní ẹ̀dógbó bí ẹ̀wù ẹgbẹ́dànù pàpàtà lójijì, àní ẹ̀dógbó bẹ̀wù ẹgbẹ́dànù kòkòrò kò jẹun pátá, àní lójijì ẹ̀dógbó bẹ̀wù kòkòrò kò jẹun pátápátá ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo agbára yẹn, gbogbo agbára yòówù kò wù kó jẹ, gbogbo ewé àti gbogbo yòówù kó jẹ, gbogbo ẹnikẹ́ni yòówù kò wù kó jẹ, àní gbogbo nǹkan yòówù kò wù kó jẹ mọ́tò ẹnu mọ́ ya, àní ẹ̀dógbó bẹ̀wù, àní ẹ̀dí jíjẹ fún kòkòrò báyìí, ẹ̀dógbó bẹ̀wù, àní kòkòrò kò jẹun pátá, ẹgbẹ́dà àti gbogbo tí gbogbo ẹ̀dùn tí kò sí láyé mọ́ ní orúkọ Jésù. Ògo sì jẹ́sọ̀ yóò sì mọ̀ tuntun láì àti lára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ìwọ tó ní gbogbo ògo, síwájú àti ọjọ́ àtúmọ̀ gbogbo lọ ju ti àtiwá lọ. Ó ti gba gbogbo ògo, ó tún gba gbogbo ògo, tó àtúmọ̀ gba ògo ní ọ̀tún náà tún lè ju ti àtiwá lọ síwájú àti síwájú ní gbogbo ọ̀nà ìjọba túbọ̀ sọ̀rọ̀ bó sọ̀kalẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ tó ní gbogbo ògo, ìwọ ń gba gbogbo ògo, ó tún gba gbogbo ògo, ó tún ti gba gbogbo ògo pátápátá ní ọ̀tún ní ọjọ́ tuntun ní síwájú àti mọ̀ gba ògo lọ, mọ̀ jẹ́ rárá rẹ lọ, mọ̀ fi tóbi rẹ kan lọ, mọ̀ fi wàhálà rẹ kan, mọ̀ tún ṣe bó ṣiṣẹ́ lọ́ba ìjọba agbára àti ní ẹ̀mí àtúmọ̀ sọ̀rọ̀ bó ṣe ìwàlẹ̀ àtúmọ̀ fi hàn bó ṣe hàn, títóbi àtúmọ̀ fi hàn, jẹ́ kí oore tó lógo jọ àìkó tó bọ̀ bọ́ ṣiṣẹ́ rẹ bó ṣiṣẹ́ lọ, ògo ìkó tó mọ̀ jẹ́ bó jẹ́ lọ, àní títóbi àtúmọ̀ fi hàn bó ṣe lọ, lọ́tùmọ̀ náwó ọ̀tún agbára bó ṣe náà lọ, ògo ìrere àìkó tó bọ̀ jẹ́ tẹ̀ nìkankan ju bó ṣe nìkankan lọ, ìyẹn àtàwátàwá bí àti gbogbo tí wọ́n gba tí wọ́n ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀. Ó ṣe bàbá ìmọ̀tò pé wọ́n gbàdúrà, ògo ní fọkàn bó ti ṣe títẹ́ àmọ́ yàmọ̀ gbórúkọ rẹ̀ gáde orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àjùlọ bàbá àgbàlagbà oyè, fún gbogbo rere àti ìwọ tó ti ṣe ní ayé mi nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi.
Mo dá gbogbo padà sódò pé ìyìn àtọpẹ́ mi ó jẹ́ ìtẹ́wọ́gbà níwájú rẹ, ẹbọ olóòórùn dídùn, èmi náà sì jẹ́ ìtẹ́wọ́gbà níwájú rẹ. Ayé mi tún wọnú ògo tuntun lọ nípa ìyìn àtọpẹ́ mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, o ṣé atóbi jùlọ. Mo mọ rírì rẹ, mo dọ́ pé ògo, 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 ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ. Ẹ̀rù, ọba àwọn ẹ̀rù, gba gbogbo ògo, ó yá gba gbogbo ìyìn, gba gbogbo ògo, ó yá gba gbogbo ìyìn fún gbogbo àṣepá ètò ológo tó ga jù tó ti ṣe ní ayé mi nípasẹ̀ ìyìn àtọpẹ́ ti tòní. Àìrípasẹ̀ ìyìn àtọpẹ́ ẹ̀kan láàárín oṣù ni mo sọ pé o ṣé, mo ní ògo ní forúkọ, mo sọ pé o ṣé fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn mẹ́rin, ilẹ̀kùn tí wọ́n ti ṣe mi tó pé pẹ̀lú agbára tó fi jọ ẹ̀mí tuntun wọnú ògo àti tuntun lọ. Nítorí pé àní ọpẹ́ àti ìyìn níwájú rẹ, ó jẹ́ ẹbọ olóòórùn dídùn níwájú rẹ, ó sì jẹ́ tọgbà, ẹ̀mí gan sì jẹ́ tọgbà. Olúwa, wa mú wọnú ògo tó àti ìgbéga lọ, ògo ìgbéga tuntun lọ. O ṣé bàbá mi mímọ́. Lórí àlàyé, àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí gbóòrò rere ṣe, tó bẹ̀rẹ̀ sí láìlú, tó bẹ̀rẹ̀ sí rere, oore kò tún ní fún mi àṣẹ, àní èmi bọ́ọ̀lù bó ti ṣe wọlé àti àmì pátá. Bẹ́ẹ̀ ni àti gbogbo iṣẹ́ mi sẹ́yìn sọ́jọ́ mi, àwọn ẹ̀sìn fọ̀ ní ògo tó àti wá lọ, ó bẹ̀rẹ̀ sí gbẹ̀rù ògo àti wá, àní gbogbo tí ń jẹ́ ní bẹ̀rẹ̀ sí wọ̀ tẹ̀mí wá, àní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo àti wá, ògo ní fọ́kọ, ìyìn ní fọ́kọ, ògo ní fọ́kọ, ìyìn fọ́kọ, títí èmi ọmọ tí mo gbóra, o ṣé ọba àwọn ọba, ẹmọ ìbàbá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ mọ́ rẹ̀ o, o, òṣùbà rẹ̀ mọ́ rẹ̀ o, ayérayé ológo jùlọ o, òṣùbà rẹ̀ mọ́ rẹ̀ o, òṣùbà rẹ̀ mọ́ rẹ̀ o. Ọwọ́ ọba tó ń dábìrà ayọ̀ nínú ayé wa nípasẹ̀ ìyìn o, òṣùbà rẹ̀ mọ́ rẹ̀ o, òṣùbà rẹ̀ mọ́ rẹ̀ o. Ìwọ tó tún mú wa wọnú ògo tuntun tó ju tàtẹ̀yìnwá lọ nípasẹ̀ ìyìn àtọpẹ́ wa, òṣùbà rẹ̀ mọ́ rẹ̀ o, òṣùbà rẹ̀ mọ́ rẹ̀ o. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó tún mú èmi àti ẹ wọnú ògo tuntun lọ, èyí tó ju tàtẹ̀yìnwá lọ. Ẹni tó tún ṣílẹ̀kùn ògo ìgbéga àti ìṣeré fún èmi àti ẹ nígbà gbogbo ju tàtẹ̀yìnwá lọ. Ìjọ pé kí ni kò tún sí ìjọba àtagbà bí ìgbìmọ̀ àbí ìkórajọpọ̀ kan èyí tó tún ní àtọ́ àbí àṣẹ àbí tó tún lè gbọ́dọ̀ dán wò láti pé òun tún dé mi àti ẹ dúró, láti mọ yín lójú kan náà, láti mọ ráre, láti mọ rarùn. Ó mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí àkìtì asán, nítorí pé Ọlọ́run ti bẹ̀ yín wò, bẹ́ẹ̀ sì fi ayọ̀ àtúntò yìn Ọlọ́run yẹn. Mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ wà nínú ìbànújẹ́ ọkàn àìrọ́mọbí, nítorí pé Ọlọ́run ti bẹ̀ yín wò nípasẹ̀ ìyìn àtọpẹ́ yẹn. Mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run fún ẹ jẹ́ pé iṣẹ́ ni ṣùgbọ́n títí yín, mo dá gbogbo padà sọ́dọ̀ pé ó ti ṣàbẹ̀wò sínú ayé yín fún ọ̀nà kan àwọn mìíràn, fún gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run ti bá ayé rẹ̀ pàdé nípasẹ̀ ìyìn àtọpẹ́. Mo sọ pé mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, nítorí pé ó ń tẹ̀síwájú, yóò sì mọ̀ tẹ̀síwájú lórí nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀ láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, òun ló tún kàn báyìí. Mo mọ̀ kó tó dìgbà yẹn, Ọlọ́run yóò tún ti ṣe bẹbẹ ayọ̀ tó lógo tó ga jùlọ nínú ayé wa. Èyí tó jẹ́ pé kí ni kò ní dì wípé sọ palẹ̀mọ́ ìwọ gangan ṣáájú ọjọ́ yẹn ó ti mọ ìyìn Ọlọ́run lógo, ṣáájú ọjọ́ yẹn ti mọ ìyìn Ọlọ́run lógo fún àrà rere tó lógo jùlọ èyí tó ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. So lẹ́yìn eléyìí, má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run ó ti dé tán, ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán, kò sí tàbí ṣùgbọ́n kankan. Sátánì àti ìjọba òkùnkùn àti àwọn ìgbìmọ̀ rẹ̀, wọn kò sinmi o, wọn kò sinmi o láti mọ dọ́dọ̀ àwọn èèyàn fẹ́. So mọ́ túralẹ̀, mọ́ túralẹ̀, wò bọ́lọ̀ ṣe ń ṣe ọ́ lógo tuntun lójoojúmọ́, mọ́ yọ ayọ̀ àyọ̀jù. Ó kiri kan tí mo fẹ́ kó yọ ni pé mọ́ fàyè gba gbogbo tí ń ṣe ìgbéraga. Ó má jẹ́ kí gbogbo ohun tí àwọn èèyàn ti ṣe sí ọ nígbà tó wà nínú àwọn ìlàkọjá, tó wà nínú àwọn ìṣòro, nígbà tó sún kọ́ ògiri ni gbogbo tí wọ́n ṣe sọ, má jẹ́ kó, má jẹ́, má rántí wọn ní wọ́n jẹ́ bí kó àsìkò sọ, ìwọ náà fẹ́ ṣe kéde, ó fẹ́ gbẹ̀san, ó fẹ́ kó jí mọ̀ pé kí ni, ọ̀nà ti gbà ọ́ náà là. Wo máa ń lọ jẹ́jẹ́ rẹ pẹ̀lú Ọlọ́run, máa rìn ní pípé níwájú Ọlọ́run jẹ́jẹ́ rẹ, fi táwọn ṣe ń fi wọ́n sílẹ̀, wọ́n mọ̀ fi tóbi Ọlọ́run hàn. Kẹ́kọ̀ọ́ lára Jóòbù, bí Ọlọ́run ṣe dá ìkólọ Jóòbù padà tó, kò sọ wípé òun ó jẹ́ kó di mímọ̀ fún àwọn tí wọ́n fi ṣẹlẹ̀ yà, tí wọ́n fi ṣẹ̀sín nígbà tí wọ́n ṣe kíni o, tó wà nínú ìlàkọjá rẹ̀. Ó tẹ̀síwájú nínú ìrìnàjò rẹ̀ nípa rírìn pípé pẹ̀lú òun náà sì mú ẹ̀kọ́ lára Jóòbù, mọ̀ tẹ̀síwájú nínú ìwà rere láti jẹ́ pé kíni ìpadàbọ̀ Jésù Kristi Kó lè mú ẹ̀rí rẹ̀ dání láti mú kí Jésù kó lè yin Ọlọ́run lógo wípé òun padà bá gbàgbọ́ láyé nípasẹ̀ rẹ̀, nípasẹ̀ mi. Ẹ jẹ́ pé kí ìpadàbọ̀ Jésù Kristi kó lè jẹ́ ohun tí ó jẹ́ ayọ̀ ńlá fún gbogbo wa láti rí pé kí ni a bá gòkè ní ìjọba ọ̀run, àjọkórajọpọ̀ àjọyọ̀ pẹ̀lú ayọ̀ ńlá èyí tí Jésù ti jẹ́ alága wa, kálukú wa a sì gba kọ́kọ́rọ́ yàrá wa èyí tí Jésù sọ wípé òun lọ pèsè sílẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ àtàánú láti lè mú kí lè kó jẹ́ ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run nínú àánú àtagbára àti Jésù Kristi ó fìdí rẹ̀ múlẹ̀, ó sì yọ̀ǹda fún apáta ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹ̀yin, Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí fi wá yangàn nínú ògo ẹwà mímọ́ ìfarakọyọ nínú Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹ̀yin, àwa táwọn àti gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, àní a di òórùn dídùn ìtọrẹ dáa jùlọ tí ṣe ti Jésù Kristi fún Ọlọ́run àìní gbogbo ọ̀nà títí inú ayé wa, àmọ̀ tí inú ògo kan bọ́nú ògo ni. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé. Nítorí pé gbogbo ògo àti ìjẹ́ tọlọ́run, ó sì ti gba gbogbo ògo àti ó sì mọ gba gbogbo ògo yẹn. Ìyìn ọpẹ́ èmi àti ẹ̀yin yóò túbọ̀ jẹ́ tọ̀gbọ̀ jẹ́ tọ̀gbà ògo tuntun tó ga jùlọ àti májẹ̀mú tuntun Ọlọ́run mú àwọn ọ̀nà rẹ̀ ojú àti wá lọ. Ẹ̀rí rẹ̀ tó ga jùlọ ó sì bẹ̀rẹ̀ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo àsopọ̀ ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn èèyàn láwọn gbórúkọ rẹ̀ ga àti àwa táwọn bí àti wọn tí wọ́n gbọ́ àti wọ́n wà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró gbéga. Nípasẹ̀ ìyìn wa tí ò ní ẹ̀ẹ̀kan láàárín oṣù ni, a tún wọnú ògo tó ga jùlọ. Gbogbo kò ṣiṣẹ́ ọjọ́ pé ó bẹ̀rẹ̀ sí di iṣẹ́, gbogbo ìnira ọjọ́ pé ó di ìrọ̀rùn fún aláṣẹ. Àní gbogbo àìrógo ọjọ́ pé ó bẹ̀rẹ̀ sí di lílò, ògo yẹn bẹ̀rẹ̀ sí di lílò báyìí. Láti bí gbogbo a bẹ̀rẹ̀ sí fi oore ayọ̀ wá ẹnì kọ̀ọ̀kan wa rí. Ẹ̀rí tó lógo jọ ó bẹ̀rẹ̀ nínú ayé kọ̀ọ̀kan wa, ògo sì jẹ́ tọlọ́run. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó rẹ̀ tó lójú wọn, Ọlọ́run fún ara rẹ̀, ó bẹ̀rẹ̀ sí mú wa rìn nínú ìfẹ́ rẹ̀, nínú àánú rẹ̀, nínú òtítọ́ àti òdodo rẹ̀ láti mọ́ lè ṣèjọba ọ̀run náà. Gbogbo tó lè mú àkùnà ìjọba Ọlọ́run mú kúrò lọ́nà pátá, ó yọ sàn pátá, ó sì bàjẹ́ kúrò lọ́nà ẹnì kọ̀ọ̀kan wa, ìtúnú ayé kọ̀ọ̀kan wa, ògo sì jẹ́ tẹ̀, yóò sì mọ jẹ́ tẹ̀ láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.